Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Ó yá, ẹ sọ̀rọ̀, Dolly P. Ah. Dolly P, ẹ sọ̀rọ̀.
Sorry, ọwọ́ mi ló tẹ̀. Sorry, ọwọ́ mi ló ṣe mistake, sorry.
Mọ́mí Àdùfẹ́.
Yes, ma.
Ẹ lọ bí iṣẹ́ lè ní ni mà.
Ah, òyìnbó ní ká sinmi lẹ́yìn. Òyìnbó fún wa ń dé off. Òyìnbó fún wa ń dé off.
Wọ́n ṣe o.
Àbí o, ọmọ kan wà níbi iṣẹ́ mi.
Wọ́n ṣe o.
Ọmọ kan wà níbi iṣẹ́ mi, wọn Ghana ló gbọ́ Yorùbá kú. Bó ṣe rí mi ló bá ní ìjọba lórí fóònù. Ọmọ ìkéré báyìí ni mo yẹn ló bá bá mi ní à.
Ghana, ó gbọ́ Yorùbá.
Ghana ni, but ó gbọ́ Yorùbá, ó dàbí pé bàbá àbí ìyá ẹ̀ ní Yorùbá nítorí mi last name ẹ̀ yẹn ò jọ Yorùbá lọ́dọ̀ tèmi. Ló wá bá mi, ló wá ní ṣé Yorùbá ni mí? Mo ní à, nítorí òun gbọ́ tí mo wà lórí fóònù tí mò ń kígbe. À, ló bá sọ Yorùbá, mo ní ó káre. Mo lọ́mọdún mélòó ní ìwọ jẹ́rẹ́ mi yìí gan. Ló bá lóhun 25. Mo ní ó ní àwọn ti wà ní US láti ọdún kìíní kan kìíní kan. Mo lówó káre. Ó ní ìyá òun Yorùbá, bàbá òun Ghana. Mo ní à, mo ní sòṣò mọ́lẹ̀ Yorùbá dáadáa. Ó ní ẹ pé ẹ Ghana, ilẹ̀ Ghana ló bí òun fún ẹ náà bí òun síbẹ̀ tí ìyá òun ó dàbí kó ní Ọ̀yọ́ àbí kankan náà ti wá. Mo fẹ́ ṣèké ọmọ yẹn, ṣùgbọ́n nígbà tí mo ti pọ̀ tó ti ṣèdè mi báyìí, mo ní ló bá tó wá ní báyìí Ló bá tó wá ní my mom, á ní Miss Nikki is my mom.
Ìyá ní ṣèké mọ́.
Mo ní ó káre jàre. Làwọn èèyàn á ní à, ṣé culture wa ni bó ṣe kúnlẹ̀ yẹn ni? Mo ní culture wa ni. Mo ní ó káre, mo ní wàá dàgbà. Mo ní ṣó ti lọ́kọ? Ó ní ó tì í ní àwọn onírọ̀ ọkọ̀ ò bá wọn. Mo ní bí tọ́jú orí ẹ̀ gbèdé. Mo ní wọ́n Ọlọ́run, ẹ máa gbọ́ mi o. Mo ní wọ́n Ọlọ́run bí ṣe ń gbà á fọmọ tèmi tí mo bí nínú. Mo ní ṣe oníwọ̀ ọmọ tó ṣojú rékéréké yìí, Ọlọ́run bá mi pèsè ọkọ rere.
Àmín.
Lọ́wọ́ ní mọ́mí, ó ní you are too much. Mo ní I pray for my daughter. Ṣé wo fọ́kọ ni? Mo náà ọkùnrin burúkú ló kún gbòòrò, Ọlọ́run bá yín ò ní pàdé wọn. Tó bá ti wá fẹ́ lọ lóúnjẹ, àwa bá mi, á ní ṣé kò mímí náà ra tèmi.
Àmín.
Mo ní àmúlò yá gbé ẹ tó bá ti pè wọ́n, jẹ́ kí mi swap card. Mo lágbàlagbà ló máa ń tọ́jú ọmọdé. Mo lágbàlagbà, mo ló yá, kí la fẹ́ rà? Àwa mú credit card yẹ. Mo ní rọ, jẹ́ kí mi mú ti tèmi. Àwọn ọmọ ṣẹ́ni pé àwọn ọmọ ìlú smart. Sọjọ́ tí mi wá róúnjẹ, nítorí mo ti róúnjẹ fún wọn yẹn, ó wá sáré lọ locate again lẹ́yìn ìgbà yẹn. Ó ní you cannot be buying and buying. Mo ló káàrí, mo ní sórí wọn kọ ẹ ń lé dáadáa. Tó bá tún sọ Ghana báyìí, mo ní wọn kọ ẹ, mo ní wọn kọ ẹ, mo lọmọ ọmọ àgbà ni ẹ.
Mọwọ́ wẹ̀. Ó mọwọ́ wẹ̀ ni.
Mo ní bá a sọ fún ìyá ẹ pé good job.
Àǹtí Debbie.
Kí ọmọ kan náà ní ìyá rẹpẹtẹ ń bíṣẹ́.
Àǹtí Debbie.
Ọmọ yìí náà ní ó ní ìyá rẹpẹtẹ ń bíṣẹ́. Á sọ fún mi, á ní, "Mommy, I got a lot of mom." Mo ní à, mo ní sórí àánú ló gbọ́dọ̀ wá wọ̀ náà rí. Mo ní ìyá ẹ̀ náà ṣe bàjẹ́ sọ́mọ lọ́mọ. Á ní I got moms at work. Ó ní àsọ fún mi pé àwọn dey old enough to be her mom. Mo ní it is true. Mo nígbà tó gbóyún ẹ máa wọṣọ tó máa ṣó ikùn ẹ́. Mo ní mọ̀ mọ́ra bẹ́ẹ̀ lọ bí iṣẹ́ jọ̀ nítorí Ọlọ́run ṣàánú mi. Mọ̀ mọ́ra bẹ́ẹ̀ o. Ah, mo ní ẹ̀ ṣàánú wa.
Mo kí gbogbo ilé, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o.
Àǹtí Debbie. Àǹtí Debbie.
Debbie for life.
Mo ti mí sí.
Debbie ṣó wà?
My mommy, I miss you.
Debbie, Debbie, mo lẹ wà, mo lẹ farapamọ́ sí o, ó tó jọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú màá wọ́n ní iṣẹ́ bẹ̀rẹ̀ lónìí Monday.
Ẹ̀yà Ọlọ́run ayé gbogbo wa o, àní tọrọ jẹ, àní dààmú.
Àmín, àmín Jésù.
Èmi gan mo máa ń look forward sí day off mi. Tí bá rí day off mi báyìí, mo máa ń look forward, inú mi máa ń dùn sí day off yẹn ni. Nígbà tó yẹ pé kágbàlagbà kínú ẹ̀ tún máa dùn sí day off. Ah, inú mi máa ń dùn ní tí má ti di pé mo máa ṣẹ́ lé ní ọ̀la máa off. Ah, ṣẹ́ ní day off yẹn, màá ti máa look forward sí pé ah, mo máa sùn sínú ilé mi, mo máa sùn sínú ilé mi. Nígbà tó jẹ́ pé wọ́n ní sanwó iṣẹ́ yẹn fúlùwẹ̀. Ó wá àwọn wa ká máa ṣe wàhálà káàkiri nílùú òyìnbó.
Àbí.
Tó bá ṣe pé irú Amẹ́ríkà.
My lovely sister Yarobo, my lovely sis Ṣẹwà.
Ma, I've missed you.
Ìyá ọ̀rọ̀bọ̀ fúnra wọn. Ìyá ọ̀rọ̀bọ̀ all the way. Ìyá ọ̀rọ̀bọ̀ all the way.
Mr. Onílé, àbí o.
All the way ni ìyá ọ̀rọ̀bọ̀.
Àbí.
Ó dáa o. Ṣábàrà láti ti túìtì ọ̀rọ̀ Ada University ni, nítorí mo gbọ́ láì níjẹta àbí kankan o. Tẹ́nìkan ní pé Ada University o, pé wọ́n kówó jẹ o kankan o. Ah, lọ́dọ̀ Búkì, wọ́n dìdí pé wọ́n yẹn dìdí pé wọ́n lọ́dọ̀ Búkì ni. Tó ní wọ́n kówó
Ẹ ó ti wá bá má.
Ìyá ọ̀rọ̀bọ̀ kí ni ìyá ọ̀rọ̀bọ̀ kí ni Ìyá ọ̀rọ̀bọ̀ kí ni latest ma?
Ẹ jẹ́ brief yín ní nǹkan tá a ti ṣe látàárọ̀.
All right ma.
Ìgbà tí ọ̀gá dé.
Ìwọ kan tí mo béèrè ẹ̀ dáhùn yẹn o, ẹ̀ dáhùn yẹn o.
Òun náà ni the same thing ni, the same thing. Ẹ má bínú mà, the same thing, ẹ má bínú. Ẹ mute kẹ́ lè listen sí mi mà. Ẹ ṣé mà. Onílé ti kọ́ mi ṣàtàntì Debbie, mo ti ń mọṣẹ́ díẹ̀díẹ̀. Nǹkan tí ìgbà tí olórí ẹbí dé láàárọ̀, wọ́n pray fún gbogbo wa. Ọdẹ náà sẹ́yìn máa da lágbára Ọlọ́run, adẹ̀ṣàmí. So wọ́n wá ní àwọn group of people kan, wọ́n pe àwọn wípé ńgbà táwọn máa rí ó wá já wọn ada group, wọ́n náà àwọn fẹ́ bá wọn sọ̀rọ̀. Wọ́n náà wá sọ fún wọn pé ẹ lè bá wọn sọ̀rọ̀ lẹ́yìn, anything tẹ́ bá fẹ́ sọ, ẹ máa bọ̀ níta, ìta ní family house wà, kò ń ṣe inú ilé. Wọ́n náà wá tún fi bá wọn ṣeré o, pé torí wọ́n lè lọ gbé voice note jáde lọ́la o, wípé ọ̀nà ẹ̀ ti gbowó o, ẹ máa fáwa náà lówó o, eré làwọn fi ṣe o, torí ọ̀nà lè lọ gbé voice note jáde lọ́la o. So olórí ẹbí wa sọ fún wa pé ṣé a máa welcome wọn àbí báwo ni wọ́n tú ẹ̀ sí wa. So gbogbo iléeṣà sọ pé kó máa bọ̀, kó wá ṣàlàyé nǹkan tí ó fẹ́ ṣàlàyé fún wa. So ǹgbà tó máa wá pè wọ́n wá ní à àwọn ò lè ṣàlàyé mọ́ o, wípé àwọn wà meeting, lọ́ọ̀yà wọn sọ pé káwọn má wá sí, káwọn má wá ṣàlàyé mọ́. So wọ́n ṣà change ọ̀rọ̀ yẹn, wọn ò wá bímọ. So òun nìyẹn tí ó wà ń bẹ̀. Wọ́n tún wá sọ̀rọ̀ VDM wípé ọmọ tó dáa ni, kọ́lọ́run bá wa ro lágbára. Ọ̀nà dẹ̀ tún ti mú daddy Bob, brother Bobrisky ní ọ̀nà ibi tó ti fẹ́ sá lọ.
Brother Aunty Bobrisky.
So òun ló wà ńlẹ́mà. Àti a tún wá sọ̀rọ̀ àwọn ọmọ ológo, àwọn ọmọ ológo ta ní Nàìjíríà tó jẹ́ àwọn ọmọ kéékèèké, kíkú má pa wọ́n, káwọn òbí wọn má dẹ̀ lajúlẹ̀, kọ́ má lajúlẹ̀, kọ́ gbàdúrà lórí àwọn ọmọ yẹn, ká má fojú sunkún wọn. So nǹkan tá à ń sọ lọ́wọ́ tẹ́ fi dé nìyẹn mà.
Ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé mà, mo dúpẹ́ mà.
Onílé, ṣé mo try?
À, ẹ gbìyànjú.
Ẹ gbìyànjú. Ó ti ń wù gan lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ try. Ó kúrò ní, ó kúrò, kódà ó kúrò ní gbìyànjú. Tẹ́ bá ń gbọ́ pé wọ́n sọ pé wọ́n summarize, summary ojú nǹkan tẹ́ ṣe yẹn lọ, summary lẹ ṣe yẹn. Ẹ good 100%. Ẹ mọ̀ bọ́n ṣe ń summarize.
Thank you.
Ẹ bá mi tẹ love fún ẹ bá mi tẹ
Thank you, ma.
Let's keep tapping,
love fún ìyá
Thank you.
everybody, please. Let's power tap.
Thank you, ma. Ẹ ṣé gan ma.
Let's power tap.
Ẹ náà lẹ kọ́ mi, mo ti mọṣẹ́.
Let's power tap. A dẹ̀ sọ̀rọ̀ nípa Nurse Ṣadé náà, ìyẹn náà kan rántí fi sí Nurse Fèyí Ṣarárádà.
Àìfá tẹ ti good, ẹ good dáadáa.
Ah, mo gbàgbé. Mo ṣe ń kọ́ṣẹ́ lónílé ẹ mọ̀ náà.
Ṣe rí nǹkan tí Ṣe rí nǹkan tí àwọn Ada University fẹ́ ṣe? Ẹ yẹ kí n kọ́ sọ̀rọ̀ nípa ti àǹtí bọ̀dá Bobrisky. Kódà èmi mo jí send ẹ̀ sí bọ̀dá láti láàárọ̀ yìí nígbà tí wọ́n ti mú àǹtí bọ̀dá Bobrisky. So ó dẹ̀ dàbẹ́ ni pé ní gan ni bọ̀ mi ì tí rí update. Ó dàbí pé ní ni èní ni Very Dark Man pe court tó pe pé wọ́n tún máa pàdé ní ọ̀dọ̀ lọ́dọ̀ àwọn olè tán pera wọn ní rep, tán pera wọn ní rep. Ó dàbí pé ní wọ́n sọ pé wọ́n tún máa èní tún ní meeting, wọ́n dẹ̀ ti mú bọ̀dà Bobrisky bẹ́ẹ̀ yẹn. So ká wò bóyá àwọn immigration náà á tún, bóyá àwọn náà á tún gbowó kán tún káwọn náà tún fi ilẹ̀. A mọ̀ pé àwọn gan ló corrupt jù ní Nigeria system, immigration. Ṣe rí àwọn Ada University yẹn, tá a bá ní ká wò ó, pípè tí wọ́n pe bọ̀dá Láti yẹn lọ ní òye bí òye ti tèmi, ṣe mọ̀ pé bọ̀dá Láti ń sọ yìí pé òun wípé bọ̀dá Láti sọ pé kò síbi tán ti ń dárúkọ òun, ṣe understand bẹ́ẹ̀ yẹn, pé wọ́n máa ń tẹnu mọ́ pé kò síbi tán ti ń dárúkọ àwọn fún ìwà bàjẹ́, fún owó àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So ṣe rí nǹkan tí àwọn Ada University ṣe yẹn, Màá sọ yí pé òun ni ṣé Don Jazzy nàbí òun ló fẹ́ ṣe fún Very Dark Man gbà yẹn, tó fi send owó, tó fi anonymous send owó sínú àkáǹtì VDM. So ó ti ń believe pé VDM, ṣe mọ̀ pé VDM sọ pé òun wà transparency. VDM sọ pé òun lóòótọ́, ó máa ń sọ pé òun ò send o, but ó sì better. Ó máa sọ pé òun wà transparency, tó gbogbo bí owó ṣe ń wọnú àkáǹtì yẹn ló ń gbé bọ́ta. So àwọn wá fẹ́ test òun fẹ́ test integrity VDM. Ṣé dáwọn pé VDM dẹ̀ tí ó ti fẹ̀sùn kan náà gbà yẹn nígbà tí ó tó support bọ̀dà Bobrisky ní lẹ́wọ̀n. So bóun òun fẹ́ test integrity yẹn, but table yẹn wá turn around fún, ó wà disappointed nígbà tí VDM kówó yẹn tó wọlé, tí VDM pariwo síta. Ṣe understand bẹ́ẹ̀ yẹn? Ó fẹ́ orúkọ yẹn ó fẹ́ tarnish ẹ̀ ní bí yẹn ṣe ń sọ pé òun wà transparent yẹn, táwọn èèyàn dẹ̀ ń tó ń trust ẹ̀ yẹn. So ó fẹ́ kó orúkọ yẹn wà tarnish ni, wọ́n drag ẹ̀ like mad. So tó ká ní pé VDM ò pariwo owó yẹn síta ní 2 to 3 days ni, sí 5 days ni, sí a week ni, kí ṣe kó táwọn sọ ìlàbà máa sọ, wọ́n bá ti máa drag ẹ̀ like mad. Ṣé ẹ wá rí reason yẹn tí irú nǹkan the same thing yẹn, cause yẹn làwọn Ada Universe yẹn náà fi pé bọ̀dá láti ṣe understand. So but wọ́n wá wà disappointed. Òun náà fi sọ pé lọ́ọ̀yà àwọn sọ pé kinní kan kinní kan, àwọn fẹ́ gbé bọ̀dá láti, wọ́n fẹ́ gbé sínú, wọ́n fẹ́ fà wọnú àjọ wọn, bí wọ́n ṣe fa àwọn kan sínú, bí wọ́n ṣe rí àwọn kan fà wọnú àjọ wọn ni. Ṣe understand bẹ́yẹn? But wọ́n bọ̀dá láti disappoint wọn, wọ́n wà disappointed. Òun náà fi ń sọ pé kinní àwọn lọ́ọ̀yà àwọn sọ pé káwọn máa wá àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So kí ni wọ́n fẹ́ try láti ṣe? Tó bá owó yẹn, ₦1 ò gbọ́dọ̀ kúrò nínú owó yẹn, ₦1 kò gbọ́dọ̀ kúrò nínú owó tí billions tó náà fẹ́ gbà, tán fẹ́ pín yẹn. Tán bá pín, tán bá jẹ́ pósí ni, pósí ni, pósí àwọn ọmọ wọn ni wọ́n, pósí àwọn ọmọ wọn, òun náà kàn ra gbà lọ́fẹ̀ẹ́ yẹn. Wàláì, tán bá pín owó yẹn, anybody wọn tán dárúkọ yẹn, gbogbo wọn tó wà nínú àjọ yẹn, tán bá pín owó yẹn, pósí àwọn ọmọ wọn ni wọ́n gbà lọ́fẹ̀ẹ́ lófo yẹn. Pósí ọmọ wọn ni wọ́n kàn ra gbà lọ́fẹ̀ẹ́ lófo yẹn. Bógo ti ń jẹ́ tọlọ́run. Exactly, wọ́n fẹ́ set bọ̀dá láti up ni, wọ́n fẹ́ set up láti drag ẹ̀ ni, but bọ̀dá láti wá turn table yẹn, ó turn table yẹn, ó turn ẹ̀, table yẹn wá turn around gẹ́gẹ́, table yẹn turn around ni, table yẹn turn around ni. So wọ́n fẹ́ gún orúkọ ẹ̀ wọ mud ni, wọ́n drag ẹ̀ like mad. Òyìn òun tó ń sọ pé kí bọ́dá láti sọ pé àwọn ní pé àwọn integrity àwọn, so tó ń sọ pé àwọn wọn ò dórúkọ àwọn, wọn ò porúkọ àwọn níbì kankan tó ń ti ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. So wọ́n fẹ́ kí wọ́n drag bọ̀dá láti ni, wọ́n fẹ́ mú orúkọ yẹn, wọ́n fẹ́ mú wọ mud ni. So wọ́n gbogbo wọ́n fẹ́ pa lẹ́nu mọ́ ni, kó má lè rẹ́nu sọ gbogbo nǹkan tó ń sọ yẹn ni. So wọ́n fẹ́ pa bọ̀dá láti lẹ́nu mọ́ ni, kó sọ pé ẹ̀ẹ́, so àtiwọ́ náà ni òde ń pretend, so kí àwọn èèyàn lè lose, kán lè lose kìíní ní I don't know how to put it, nǹkan tó ń ṣe nìyẹn. But Ọlọ́run disappoint wọn, bọ̀dá láti disappoint wọn bí VDM ṣe disappoint John DJ. So bó ṣe jẹ́, exactly bó ṣe jẹ́ nìyẹn. Àwọn idiot, àwọn ìkà, wọ́n bá ti gbowó yẹn bí eléyìí, wọ́n gbowó pósí ara wọn ni o, pósí ara wọn ni wọ́n gbà yẹn. Owó wọn tó bá ti ń gbà, tó bá ti àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe àdàbí tó bá ti jẹ́ pé Mohbad ò kì í ṣọmọ kékeré, àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe pé wọ́n pa Mohbad, àdàbí tó bá ti jẹ́ pé ikú ẹlẹ́dàá Mohbad ni Mohbad kú, àdàbí tó bá ti jẹ́ pé ikú tí Mohbad kú, tó bá ti jẹ́ pé ọjọ́ tọ́lọ́run dá fún pé kó kú, àdàbí tó bá ti jẹ́ pé ọdún jọ yẹn ni, àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe pé wọ́n gba ẹ̀mí lẹ́nu Mohbad, tó bá ti jẹ́ pé kàn fọwọ́ rọrí kú, pé kàn kúkú ẹlẹ́dàá ẹ̀, òun nìkan ni. Tó bá ti lè ná ₦1 náwó yẹn, tí wọn kówó yẹn síbi kan, tí wọn yọ̀ǹda owó yẹn fún bàbá Mohbad tó pàdánù wọn, àwọn náà kàn déédéé máa gbọ́ kọ ọmọ wọn tí wọn lójijì ní, táwọn ẹbí wọn gan tó máa fojú sunkún wọn. Àwọn ẹbí wọn á fojú sunkún wọn, wọn á fojú sunkún àwọn ọmọ wọn. Bógo ti ń jẹ́ tọlọ́run, wọn làwọn ìyá ìkà. Àdàbí tí wọn bá ti ju Mohbad lọ, àwọn olórí burúkú, àwọn ìkà ọ̀dájú èèyàn.
Tó tún ti ń bínú ni.
Tọ́ kàjẹ́ bó ṣe jẹ́.
Wọ́n náà sọ pé àwọn Ada University pè yín ni mo béèrè nǹkan tó ń ṣẹlẹ̀ ní so ìyá ọ̀rọ̀bọ̀ ló fún mi ní tán summarize nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Wọ́n náà pè yín, wọ́n pè yín lẹ́yìn, wọ́n pè yín lẹ́yìn odi.
Wọ́n pè mí lẹ́yìn, wọ́n fẹ́ rán mi iṣẹ́ dé tòrutòru.
Wọ́n fẹ́, no, wọ́n fẹ́ mú yín, wọ́n fẹ́ mú, as in wọ́n fẹ́ mú yín wọ gang wọn ni. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ yín ṣe ń sọ yẹn pé bẹ́ẹ̀ yín ṣe máa ń sọ pé à pé wọ́n ṣe wọ́n rí pé wọn ò dárúkọ yín, wọn ò ṣe kinní kan, so àwọn fẹ́ bà orúkọ yẹn jẹ́, àwọn fẹ́ kẹnu yín wọ wò, but ẹ̀yin wá tọ̀n ẹ wá tọ̀nù table yẹn around fún wọn. Ṣe understand bẹ́ẹ̀ yẹn? Ẹ disappoint wọn bí VDM ṣe disappoint John Dazi àbí kí náà ń pè bọ́ ẹ̀yin náà ṣe disappoint wọn nìyẹn.
Don Jazzy.
VDM disappoint John Jazzy àbí so John Ẹ̀hẹ́, John, èmi ò kí mi ò Don Jazzy, mi ò kí máa wọ àwọn olórin wọ̀nyẹn.
Don Jazzy. Don Jazzy, kí ló dé?
John Jazzy, John Jazzy.
Wọ́n máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́, wọ́n á record ẹ̀ o.
Kọ́ record ni o.
Wàá sọ pé Don Don Jazzy.
Don Jazzy. Bí VDM ṣe disappoint Don Jazzy. So bí bọ́dá láti ṣe ń sọ pé orúkọ àwọn òwò ọmọdún, pé gbogbo wọn ṣe ń dárúkọ nǹkan wọn, pé wọ́n ṣe ń dá wọ́n ṣe ń pọ orúkọ wọn lórí ọ̀rọ̀ owó, pé wọ́n dárúkọ àwọn rí. So wọ́n fẹ́ kó orúkọ yẹn, wọ́n fẹ́ kó drag yín, wọ́n fẹ́ kó drag yín like mad. So wọ́n fẹ́ kí ẹnu yín, wọ́n fẹ́ kí ẹnu yín wọ wò ni, but ẹ̀yin wá disappoint wọn. Aláì ẹ disappoint wọn.
Ìyẹn yà mí lẹ́nu, why?
Bí VDM ṣe disappoint Don Jazzy, ẹ ṣe jàre Don Jazzy, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe disappoint àwọn adá.
Ó mọ the funny thing, wọ́n ń béèrè lọ́wọ́ mi pé ṣé mò ń record. Mo ní mi ò record o. Mo ní wọ́n ní because tí n bá record káwọn lè mọ báwọn ṣe fẹ́ sọ̀rọ̀. Mo á ní à kí n bá record kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀. Kí tẹ bá mọ̀ pé mò ń record, kí lẹ wá bá mi fún ẹ ti gẹ̀. So bóyá àwọn wá fẹ́ record mi kán tó wá lọ play bó ṣe ń play tàrífà.
Àwọn kan tó ń sọ̀rọ̀ wọ́n fẹ́ record.
Àwọn tí àwọn ń sọ̀rọ̀ wọn, ṣé wọ́n sọ fún yín gbogbo káwọn tó máa béèrè lọ́wọ́ yín? Ṣé wọ́n sọ kán tó pè yín, wọ́n ti ń record lọ, àwọn ti tẹ record kán tó pè yín? Kí lẹ́lẹ́ ń sọ?
Mi ò dẹ̀ fẹ́ kọ́ gbé mi síta kán tó gbé mi síta, kémi kọ́ gbéra mi síta, kí yá gbéra mi síta. Mo ní, wá.
Owó tóbi kò tó èèyàn. Wọ́n pè yín ní wọ́n pè yín ní Fálànà ni, wọ́n pè yín ní Fálànà, Fálànà ni wọ́n pè yín.
Mo ní number one, ẹ lè rán mi síta bíi pé ẹ rán mi iṣẹ́.
Debbie, there is God o, Debbie.
Kí n mú pen and paper. Ó ní kí n mú pen and paper, kí n máa dot ẹ̀ sílẹ̀. Kí ni kí mò ń dot?
Olórí ẹbí máa kọ́lẹ̀.
Kí ni kí n dot? Ẹ rán mi iṣẹ́, kí ni kí n máa dot? Ṣé mo dá sọ̀rọ̀ yín láìjọ tó ti ń drag ẹ? Ṣó gbọ́ pé mo drag ẹ rí ni? Kí wàá mú pen and paper kí n máa dot ẹ̀ sílẹ̀. Wọ́n mo tẹ̀ ti kọ̀ọ̀kan sílẹ̀, mo kọ 162.
Bálàtí wọ́n ti rò pé nítorí àti ń sọ òyìnbó ń bì yẹn àgbóyìnbó. Ṣe understand?
Illiterate ni mí. Illiterate ni mí àbí?
Kò sọpọlọ ń bí, kò sọpọlọ ń bí ni.
Wọ́n ti gbàgbé kí pé èdè wa leléyìí tẹ́ bá ti
Ṣèbí ní mi gbóyìnbó, àwọn fans mi gbóyìnbó.
Tẹ́ ń béèrè question lọ́wọ́ mi, ẹ jẹ́ kí n Ẹ jẹ́ kí n break ẹ̀ down fún yín. Ẹ ní báwo ni VDM ṣe disappoint Don Jazzy. Ẹ jẹ́ kí n break ẹ̀ down fún yín. Ṣé mọ̀ pé VDM ti pe Don Jazzy síta ńgbà kan ló nígbà tí bọ̀dà Bobrisky àti bọ̀dà Bobrisky jáde láti tá a rò pé ó lọ sẹ́wọ̀n, tá a mọ̀ pé a mọ̀ pé ilé afẹ́ ló lọ.
Wọ́n ti kéré
Ìgbà tó jáde láti ilé afẹ́ tó dárúkọ àwọn tó ń contribute fóun, ṣé mọ̀ pé VDM ṣe ṣógbà ó ṣe ó drop kinní gbà tó sọ pé àyí pé òun wà disappoint pé Don Jazzy wà lára àwọn tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé wá nígbà tí VDM dẹ̀ gbé ọ̀rọ̀ NGO síta, tó dẹ̀ gbogbo bí owó ṣe ń wọlé, tó ń update ní ìṣẹ́jú ìṣẹ́jú, tó ń update every day, ipò òun máa wà transparent, ipò òun dẹ̀ máa ipò òun máa yí àwọn tó ti ń ṣe NGO tẹ́lẹ̀, so pé òun máa put wọn to shame, something like that, àtàwọn Nigeria government.
Bẹ́ẹ̀ni, he said that, yeah.
So now Don Jazzy máa wá contribute owó sínú NGO yẹn with anonymous, tí ò lórúkọ. So ká ní pé, ẹ má jẹ́ kí n tàn yín, ká ní pé VDM ò jáde kó pariwo síta pé òun mọ bí 100 million ṣe wọbẹ̀ yẹn. I'm very sorry, kì í ṣe nǹkan tá à ń sọ lẹ́yìn la fẹ́ máa sọ. Mo sorry gan. Kì í ṣe òun try láti ó fẹ́ test integrity VDM. VDM sọ pé òun wà pé VDM sọ pé òun wà transparent, so ó dẹ̀ fẹ́ test integrity VDM. Ká ní pé VDM lọ pariwo síta ni, wọ́n ti drag ẹ̀, wọ́n ti máa drag ẹ̀ láti gbà yẹn. Kí tí VDM ò bá tí VDM ń ṣe tó keep owó yẹn, tó ṣe bẹ́ẹ̀ ni pójú ẹ̀ ò rí nǹkan kan, in the next 5 to a week, kó rí pé kò sọ̀rọ̀ nípa owó yẹn, mo sorry gan pé wọ́n máa pariwo síta.
So ìgbà yẹn náà máa wá sọ pé báyìí báyìí báyìí, tán dẹ̀rẹ̀ sí máa drag ẹ̀. So orúkọ tó sọ pé òun build yẹn, wọ́n fẹ́ bà orúkọ yẹn jẹ́. But VDM, reason tí mo fi sọ pé VDM disappoint ẹ nìyẹn, kẹ́ má ṣì mí gbọ́, but table yẹn ó turn around, VDM disappoint ẹ. So ṣé ẹ ti gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Nǹkan tí mo try láti sọ nìyẹn. So exactly nǹkan tí àwọn Ada University fẹ́ ṣe fún Bọ̀dá Láti nìyẹn, but Bọ̀dá Láti disappoint wọn.
Olórí ẹbí tí wò ń gbàbọdé, ah, olórí ẹbí ló ń pè wọ́n.
Ẹ mọ iye èèyàn Ẹ mọ
Exactly. Because that money was a big money. They thought he was just going to keep quiet. For him to see that kind of money, he will keep quiet. But he didn't keep quiet. He said it out. So they were so disappointed.
Àbí a dẹ̀ ní kó wá sọ̀rọ̀.
Bàbá gùrẹ̀, bàbá gùrẹ̀ gùrẹ̀ gùrẹ̀.
Ẹlú, ẹ káàsán, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kí n bọ́lẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má bínú torí Ọlọ́run. Ìyá mi àti bàbá mi, ẹ káàsán. Bọ́dá Láti, God protection.
Ẹ ní ẹ ní bọ́lẹ̀ lórúkọ Jésù.
Àmísà, àmísà, bọ́dá Láti, Onílé, ìyá ọ̀rọ̀ ọ̀bọ̀, mọ́mí Adùnfẹ́, God protection, Debbie, gbogbo everybody àti Gùrẹ́sì, àti mọ́mí Jókèm, àti mọ́mí Láìtàn tán sí níbí báyìí.
Ẹ̀yin Yorùbá dé o.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe lọ. Bẹ́ẹ̀ ṣe ń ṣe, mọ́mí Adùnfẹ́ àti mọ́mí Láìtàn àti mọ́mí Jókèm, bẹ́ẹ̀ ṣe ń ṣe, ó tọ́, ó máa ń lékè òwúrọ̀ ni. Gbogbo òtítọ́ tẹ ti ń ṣe, àti bọ́dà Láti, ẹ máa borí gbogbo ẹ̀. Gbogbo nǹkan tó ń pènà èrò láti ṣe fún yín, tó ti ṣe láìdá, tó fẹ́ mú yín wálẹ̀, Ọlọ́run ò ní fún wọn ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní fún wọn ṣe. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ Justice for Mohbad yìí náà, nǹkan tẹ́ ń ṣe gan, ó ń fún àwọn ọmọ bí àwọn ọmọ kéékèèké, ó ń fún wa ní, ó ń enlight wa láti ṣe nínú ilé ayé, apart from tó bá bọ́ síta tẹ́ máa ṣẹ̀fẹ̀.
Àmì àṣẹ o.
Mọ́mí Justice for Mohbad nǹkan kọ́ ni ètò tẹ́ ń ṣe. Àwọn ètò míì tẹ́ ń ṣe tí ò ń ṣe Justice for Mohbad is very useful for the youth to say the fact and the honest, and for the mummies up there telling us the truth, how to move on in life is also. So gbogbo yín lágbára Ọlọ́run, a máa rí yín bá lágbára Ọlọ́run, àti dáadé Gùrẹ́sì lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ẹ máa lékè wọn lágbára Ọlọ́run. Ẹ ṣáà máa bá wọn ṣètítọ́ o. Ní àkànbá fẹ́ fún yín wọn tó máa ní kẹ́ mú ₦1 wá fẹ́ fi gba 5 million, ẹ má dá wọn lóhùn o. Ẹ ṣáà máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ó dàbọ̀.
Ẹ ṣé gan. Thank you very much.
Ma.
Ẹ já fún ọ látẹ̀wọ́ o.
Thank you so much, ọmọ tí. God bless you. Bọ́dà Láti, èmi náà máa ń sábà kọ orin kan fún yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ.
Máa ṣe lọ.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ.
Máa ṣe lọ.
Ènìyàn ò ní ṣe irú èyí kó má máa lérè.
Máa máa ní
Ènìyàn ò ní ṣe irú èyí kó má máa lérè o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Kò sẹ́ni tó máa gbin ilá tó máa ká ẹ̀fọ́. Kò sẹ́ni tó máa gbin ẹ̀fọ́ tó máa débẹ̀ tó máa yọgi tì í pé òun fẹ́ ká ọsàn. Kò possible. Gbogbo nǹkan tó lúkálùkù ń gbìn nínú nǹkan tá à ń sọ yìí, nínú nǹkan tá à ń ṣe yìí náà ló máa ká ní ìlọ́po tó pọ̀. Wàláì. Ẹni tí ó gba owó tí ò yẹ kó gbà á ká nígbà tí ò yẹ kó ká náà. Ẹni tí ó sọ̀rọ̀ òdì sẹ́ni tí ò yẹ kó sọ̀rọ̀ òdì sí, ó ń dúró dè lọ́jọ́ iwájú, òun náà máa gba tiẹ̀ padà. Kò sí nǹkan tó lọ gbé. Law of karma is real. It's definitely coming back in many fold, in thousand fold. So kò sí fọ́. Ara reason táwa ò fi ní parọ́ nìyẹn. Àwọn tó ń pa irọ́, wọ́n mọ bí wọ́n kàn wọ́n tí ì mọ nǹkan tó wà níwájú fún àwọn. Màá kàn tún rọ àwa tá a jẹ́ ọmọ, àwa tá a jẹ́ ọ̀dọ́, tá a wà lórí platform yìí àbí tá a wà lórí platform kákàkiri, tá à ń rí nǹkan tí àwọn ẹ̀gbọ́n wa, òbí wa, bàbá wa, ìyá wa ń ṣe, tẹ́ ẹ lè tètè bá wọn jà, ẹ bá wọn jà o. Àwọn bàbá wa wọ́n ti jẹ èso àjàrà, eyín wa ń kan àwọn ọmọ orí ìlú o. Nǹkan tó ń ṣe nísìnyí, nǹkan tó ń ṣe nísìnyí, tẹ́ ẹ bá bá wọn fà á, eyín ẹ̀ á padà kan yín, ó máa kan ẹ̀yin ọmọ, tó máa kan yín gan. Ẹlòmíà wa máa káàkiri church, A wá di wọ́n ń ṣe Wednesday service, ó wà ń bẹ̀, wọ́n ń ṣe Friday service, ó wà ń bẹ̀, wọ́n ń ṣe Friday service, ó wà ń bẹ̀, Sunday, ó wà ń bẹ̀. Nǹkan tẹ́gbẹ́ ẹ̀ wá ń fi wákàtí kan ṣe, ọdún kan òun ò tí achieve ẹ̀. Á wá sọ wípé ogun kan ni. Àwọn ogun yẹn náà làwọn òbí mi ti ń fà wọlé fáwọn ọmọ ń sìn tán mọ̀. So you better walk up to your dad, walk up to your mom. If you see that what they are doing is not right, ìwọ fúnra rẹ ó mọ̀, ó mọ̀ wípé nǹkan tó ń ṣe yìí ó right àbí kò right. Ìwọ tó ń gbèjà èèyàn, ó mọ̀ pé ah, nǹkan tẹ́ni yìí ṣe yìí ṣó right àbí kò right, ṣé mo lè gbà á àbí mi ì lè gbà á? Ẹni tí wọ́n kọ́ níkà tó ṣe ìkáwà náà fúnra rẹ̀ náà ni o. We are not too small to know what is right from what is bad. We all know. So walk up to your sister, walk up to your mom, walk up to your dad. "Dad, stop this rubbish you are doing. Àsìkò tí yín ti lọ tán pátápátá." Daddy á wà bíi 40, wọ́n á wà bíi 45, wọ́n á wà bíi 50. Mélòó ló kù tán fẹ́ lò? Ìwọ ọmọ tó ṣì wà bíi 20 tó rí daddy ẹ̀ tó ń ṣe rádaràda, ó jẹ́ lọ́ọ́ bá fà á pé, "Daddy, kí lẹ̀ ń gbìn lẹ̀ fún mi? Ogún wo lẹ̀ ń filẹ̀ fún mi? Ṣé fẹ́ bà tèmi jẹ́ ni?" Lọ́ọ́ bá wọn fà ó, because o máa jẹ nínú ẹ̀. Àgbà tó ṣe kinní kan ìkà ẹ̀, àgbà tó rò fọ́ọ̀kà, ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀. Àyẹ̀bá náà yẹ pé Yorùbá yẹn, ẹ rò pé àwọn Yorùbá stupid? Wọn stupid. Bá a ṣe burú lẹ́gbẹ̀ẹ́ kan náà la mọ àwọn òwe yẹn lẹ́gbẹ̀ẹ́ kan tí ó dẹ̀ ń ṣe rọ́, kò sí rọ́ńbẹ̀. Law of karma is going to catch up with you, most especially ìwọ tó tún wá rí bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ tó ń ṣe é, tí ìwọ náà tún wá ń support ẹ̀, tó dákẹ́ tó ń wò. Ìwọ náà tún ti ń gbìnlẹ̀ fún ọmọ ẹ̀. Yàtọ̀ sí pé ìwọ náà fẹ́ jẹ́ ń bẹ̀, ìwọ náà tún ti ń filẹ̀ fún ọmọ ẹ̀ pé ọmọ, dàgbà kó wá bóṣì, dàgbà kó wá báyà. Keep doing it. Kò sílẹ̀ tí ò lérè. Àtẹni tó pa millions, àtẹni tó pa billions, tó rò pé òun ti rówó tó ń fẹ́ fi kọ́lé, tó rò pé òun ti rówó tó ń fẹ́ fi in fact, kọ́lọ̀ ń ṣáà máa ṣọ́ wa.
Ilé tá a bá fi tọ́mọ. Ilé tá a bá fi tọ́mọ.
Èrì ló máa wo. Kọ́lọ̀ máa ṣọ́ wa. Àìmọye ilé tá máa gbọ́ pé collapse gan, tá máa káànú wọn, àmọ́ nǹkan tán fi kọ́, àmọ́ owó tán fi kọ́, bóyá owó ẹjọ́ ni, bóyá owó ẹ̀jẹ̀ ni, bóyá oògùn olóògùn kan ni, àmọ́ it will definitely vanish one day. It will go. No matter profit tẹ́ ẹ̀ bá rí níbẹ̀, ẹ̀ gbèsè tẹ́ ẹ máa padà jẹ nídìí ẹ̀ á padà ju profit tẹ́ ẹ rí lọ. Orúkọ burúkú tẹ́ ẹ máa gbà á padà ju profit tẹ́ ẹ rí lọ. Keep doing it, keep doing it. And if you want to repent, you still have the opportunity to do so. Do so on time before it will be too late. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Iṣẹ́ ẹbí, Ọlọ́run ò ní jẹ́ kí á wà lára àwọn tó máa bá wọn ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run, ṣàánú fún èmi o. Èmi ń fẹ́nu ti tèmi sọ̀rọ̀ o. Ṣàánú fún mi o. Má jẹ́ kí n bá wọn gbowó ẹ̀jẹ̀, má jẹ́ kí n bá wọn dájọ́ ẹ̀jẹ̀, má jẹ́ kí n bá wọn gbèjà ẹni tó gbẹ̀jẹ̀ lẹ́nu èèyàn, nítorí pé mo fẹ́ gbègbè ayé àlàáfíà. Mo dẹ̀ fẹ́ káwọn ọmọ mi tó ń bọ̀ lẹ́yìn mi náà kàn gbègbè ayé àlàáfíà. Ṣàánú fún mi o. Tó bá wá kù díẹ̀ kí n ṣàṣìṣe, Ọlọ́run jọ̀ọ́, pè mí padà sí ọpọlọ pípé o. Ṣàánú fún mi o.
Wàá ní kó tọ́ ẹ sọ́nà.
Àmín o.
Ọlọ́run tọ́ ẹ sọ́nà.
Let's keep power tapping, let's keep power tapping. Kọ́ ló ń tọ́ mi sọ́nà o, kó fọ̀nà gidi wọ̀n mi o, kí n má ṣèyàn tẹ̀lé. Kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ̀yàn tíyàn bá bá right person rìn ni o. Kí n má ṣèyàn tẹ̀lé láyé mi o.
Hello.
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 Mo ti pè é ṣe.
Ẹ.
Ti pè é tẹ́lẹ̀ ní òru.
Mi ń gbọ́ ni, mo ti gbé ń sìn. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Bọ̀dára tí mo fẹ́ béèrè kan ṣe níbí. Ẹjọ́ owó tí máàlù tó ń kọrin yìí, kí lorúkọ ẹ̀? Don Jazzy.
Don Jazzy. Ẹ.
Very dark Man owó yẹn.
Ẹ.
Ṣó dá owó padà?
No, kò dá padà o.
Ah, ẹ gbàdí ṣé tó fún yín ní 200 meter, ṣé ẹ̀yin náà máa padà ní?
Mi ń gbọ́.
Ìbá lọ́jà jẹ́ báyìí sí kẹ̀lẹ̀ bá owó làkàǹtì ní 200 meter, ṣẹ́ máa dá padà ní?
Mi ò lè dá padà. Tó bá jẹ́ pé wọ́n fún mi ni, mi ò lè dá padà.
Ẹ mẹ́ni tó ṣọwọ́, ẹ̀yin kò gbọ́wọ́ làkàǹtì. Ṣé ẹ máa dá padà fún Nàìjíríà àbẹ́ máa dá padà fọlọ́pàá Nàìjíríà bí kálẹ̀?
Kémi tiẹ̀ sì rówó náà kẹ́ tiẹ̀ sì transfer.
Náà tí wàá wa Òye wa o, wàhálà tí.
Ah, kò yé mi náà ni because àsọpọ̀ dáwó padà, àsọpọ̀ wọn ò dáwó padà ń bì báyìí.
A sọ pé wọ́n dáwó padà máa nǹkan tó ń sọ kọ́ nìyẹn máa.
Èmi rò bí pé bóyá very dark man dá owó padà, ẹ̀gbọ́n ìgbà tẹ̀ ń ṣàlàyé sí pé kò dá
No.
Àyà wa.
padà.
Kò dá padà, kò dá padà, wọ́n fọ́n fi support ẹ̀ ní now, so.
Káre. Irọ́, wọ́n fi support NGO ẹ̀ NGO.
Wọ́n fi
Ẹgbẹ́ báńkì àti Debbie, mo pè lẹ́ẹ̀kan, mo ní kí n kí wọn, mo ní ìṣe wọn.
Ok, ń gbọ́, Debbie ń gbọ́.
Àǹtí mi ọ́ mi sí yìí o.
Wọ́n mọ̀ ọmọ, wọ́n mọ̀ ọmọ ni ìgbà tí mo challenge wọn ní last time, wọ́n mọ̀ ọmọ, wọ́n mọ̀ ọmọ ni. Ẹ ṣe.
Bàbá rẹ̀ ọmọ tí ó ní kó àwọn ṣe ìyàwó kíákíá, orílẹ̀ máa di bàbá ìyàwó pẹ̀lú ọkọ ìyá àti Debbie sì yìí máa di ìyá ìyàwó kíákíá kíá lánàá tètè ìyàwó kí a máa tètè máa yọ máa fò lórí fún àdínkù bẹ̀ wọ́n á dẹ̀ gba àdínkù tọwọ́tọwọ́.
Holy Virgin, ẹ mute. Holy Virgin, ẹ mute.
Ó dàbọ̀.
Ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé, adúpẹ́ o. Ẹ àti pé àwọn èèyàn tó ń sọ pé wọ́n fún VDM lówó, VDM kọ́ ni wọ́n fún lówó, àwọn less privilege ni wọ́n fún lówó. So
Ọ NGO, NGO.
Ẹ now, so wọ́n kàn contribute owó yẹn through VDM ni, kì í ṣe VDM ló lówó.
NGO, wọ́n donate ẹ̀ sínú kíní ẹ̀ ni. Wọ́n donate ẹ̀ sínú NGO account ẹ̀ tó máa fi ṣe àwọn nǹkan tó fẹ́ ṣe.
It's not a personal, it's not for personal use.
Ó dẹ̀ máa ṣe accountability ẹ̀, mo jẹ́rìí ọmọ yẹn.
Mo jẹ́rìí ẹ̀. Ó ní gbogbo ẹ̀ to the last penny.
Ẹ ká sọ.
Voice yín lọlẹ̀ o, God protection. Ẹgbẹ́nu sí máìkì dáadáa.
Ọlọ́run ló mọ irú fóònù tó ń lò ń sìn. Ah, ah. Tó jẹ́ pé Tó bá yẹ pé earpiece ló ń lò, kó yọ earpiece, earpiece tó ń lò dáa.
God protection, kí ló ń ṣẹlẹ̀? Àgbọ̀ yín mẹ́.
Àgbọn.
You are very far away.
Tecno ló ń lò ní àbírú fóònù wò lélẹ̀?
Ẹ̀yin tẹ́ wà ní France.
Bóyá kẹ bọ́ta kẹ wọlé padà.
Ní kọ́nà bá fàbọ̀ ẹ̀bùn yín o. Ẹ̀yin ẹbí wa ní France.
Ṣé mo ti ń sọ̀rọ̀ báyìí? Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí?
Ó ti better, ó better díẹ̀.
Ó ń bọ̀ díẹ̀ díẹ̀, ó ń bọ̀ ní kò better.
Still, it sound far away. It sound far away.
Yes, kò sí ọ̀kan tó ṣe fóònù mi, ó jábọ́.
Nǹkan ṣe fóònù ẹ tó bá mọ̀.
Àwọn tí ń wò mí tí báyìí wọ́n ti bá ìfẹ́jú mọ́.
Ó kàn tiẹ̀ jábọ́ ni, Sister Debbie, ó jábọ́ lọ́wọ́ mi, ó já fóònù yẹn jábọ́ lọ́wọ́ mi ni.
Àwa náà fìlẹ̀ ẹ̀bẹ̀ yẹn, òun ló jẹ́ kó ń gbọ̀n, ó ti wá ń gbọ̀n.
So nǹkan tẹ́mi fẹ́ sọ ni wípé
Búkì tí ní ṣe náà kíá 310 lọ ilẹ̀ ń lò ní.
Jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí VDM. Ọjọ́ tí àwọn ará tell family tá a wà ní tá à ń ṣe show, ẹ ti understand. Wọ́n ò já sí ọ̀rọ̀ bàbá, wọ́n ò já sí ọ̀rọ̀ bàbá, bàbá yẹn ni o, bàbá brother Sanusi Busayo. Wọ́n ò já sí. Gbogbo
Ta ló ń jẹ́ bọ̀dà Sànúsí? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Kí lẹ sọ?
Ta ló ń jẹ́ bọ̀dà Sànúsí?
Senior Advocate of Naira.
Oh, okay.
Jẹ́ lọ́wọ́ ẹni
Wà ní failure advocate of Nigeria because he is a failure.
SAN, Senior Advocate of Naira. Ọ̀jẹ̀ lọ́wọ́
Wà ní failure advocate F.
Advocate of Nigeria money.
Ọ̀jẹ̀lú ọ̀jẹ̀ lọ́wọ́ client, jẹ́ lọ́wọ́ opponent. Ó ti yé yín.
Òjẹ́ lé òròjẹ́ lé egúngún.
Gbogbo orúkọ tẹ́ rí wọn tó ń pè báyẹn, tó ń jáde Sànúsì yẹn, ọjọ́ yẹn ó ti inú ti bí mi. Èmi ni mo lọ bá ṣe write up ẹ̀ lẹ́ǹkẹ́ ẹ bá gbọ́ pé bóyá wọ́n mú wọ́n mi wọn.
Wàhálà wọ̀ wàhálà ìwọ ọmọ yìí. Hey.
Èmi ni mo lọ ro, èmi ni mo jẹ́ kó ronú débi tó pé daddy yìí mà ní lọ́ọ̀yà Honourable Fẹlá. Fẹlá máa ń ṣẹ̀wọ̀n ṣeré ni, to the extent pé Fẹlá jáde síta, ó kọ lọ́ọ̀yà wey no sabi im job na su ẹgbẹ́. Zainab wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. Kì í ṣe Ọlọ́run ló lè fẹ́ expose wọn.
Okay.
Wọ́n ní.
Okay. God protection. So ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kínní yẹn lọ́dọ̀ ní Rate gang.
Èmi ni mo lọ bẹ ọlọ́jọ́ yẹn, ara mi gbóná ni. Wọ́n wò pé ìwọ ló wà nídìí case yìí, ó dàrú. Ok, ṣé Very Dark Man ló release voice note ní tẹ́tún fi sue 500 million tẹ́tún fi lé kiri? Kì í ṣe Very Dark Man náà.
Yà wá lẹ́nu, kò ṣe VDM.
Ṣíìmù ló bẹ̀rẹ̀, ṣebí ṣíìmù ló ní voice note.
Yeah, it's all over everywhere.
Sisterhood ni, sisterhood ló bẹ̀rẹ̀.
Ẹ wọ́n dẹ̀ fẹ́ lọ fún Very Dark Man. Òun ló jẹ́ kí n lọ bẹ̀ lọ sí wọn níyè pé ẹ wo, ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Àwọn náà wà ní ọ̀rọ̀ Fẹlá níjọ́ kìíní àná, ṣe ni Fẹlá ń lọ.
Wọ́n láwọn náà lọ tún ṣe case Abíọ́lá náà.
Ẹ dé mo gbé dé mo bá wọn gbé yẹn lórí Olúwa bá mi ṣe tó promise bàbá Sylvester pé àwọn dúró ti bàbá yẹn, pé àwọn máa fún un ní justice. Wàhálà school.
Bàbá ò rí kankan o.
School ti open.
Bàbá ọ̀rọ̀ mọ ni ò rí kankan o, kò rẹ́ jẹ́ kó rómi rá.
Òun ló jẹ́ kí Fẹlá kọrin gbà yẹn. Tẹ́ ẹ̀ bá gbàgbé orin tí Honourable President Fẹlá tó kọ ń gbà yẹn, lọ́ọ̀yà wey no sabi job na
Àwọn ló
Ó ti yé yín. Ẹ má wá mi lọ o.
Wọn lè mú Ratẹ gang láéláé, we stand gidigba.
Nípa ọ̀rọ̀ ọmọlangidi àdá.
God protection, God protection. Tọmọdé ò bá dẹ̀ bá ìtàn, á bá àròbá, àròbá dẹ̀ ní bàbá ìtàn.
Àdàkùn àti òkèlè fún bàbá àrọ́bá o, kò nídìí pé wọ́n wá mi kiri. Áúdíò tí Fẹlá ti fi kọrin ó sì wálẹ̀. Kò ṣe pé mo ronú kọrin mi mo rí kọ. Fẹlá ló kọ pé lọ́ọ̀yà wey no sabi job na sùn ẹ̀gbọ́n yẹn dẹ̀ ó dùn mọ́ gan. Ọjọ́ mi mo ti bàbá náà bá wí.
Wọ́n ti fẹ́ bú Ṣeun pa, wọ́n ní Ṣeun ò mú lọ́dà, kò mú lára bàbá ẹ̀ rárá rárá. Ṣeun chicken out. Ó chicken out.
Ẹ̀rí ṣe tó Ẹ̀rí ṣe tó jápa tó gbé
Ó jápa ni.
Tó ní irun ògùn. Ṣé ọ̀rọ̀ ògùn là ń sọ yìí? À ń sọ̀rọ̀ justice, ó fi irúnlẹ̀ olóòṣù ògùn. Èèyàn kan ní bàbá ẹ̀ Fẹlá, ọ̀run rí ẹ Fẹlá, apá ọ̀tún bàbá ni kò jòkó sí. Orin tẹ́ ẹ fi lè sílẹ̀, we dey follow am now. We dey follow the song.
Kí bàbá wa Fẹlá kó bá wa mú Mohbad sẹ́gbẹ̀ẹ́.
Wọ́n sáfẹ́fẹ́ rere. Lọ́ọ̀yà wey no sabi job na sùn ẹgbẹ́. Ee, na sùn ẹgbẹ́. Èmi ò mọ̀ pé àwọn náà ń bá wí.
But God protection, but at least Ṣeun sì pàpà, ó sì pàpà ń gbìyànjú, torí wọ́n sọ pé òbí mọ lọmọ máa ń jọ. Ṣèbẹ́ rí pé gbogbo ọmọ Fálànà báyìí, ṣèbẹ́ rí pé ó mú àwọn náà mú corruption bàbá wọn bẹ́ẹ̀ yẹn. So still náà ó sì pàpà ń gbìyànjú díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ ni, corruption bàbá wọn.
At least side VDM, side VDM ló wà, supporter VDM ní 24 hours.
Ẹ rí pé ẹ rí ẹ yóò rí pé wọ́n ti gbé ọmọ wọn náà sínú system just in case táwọn bá kú, ọmọ náà ti wà nù system corruption.
Ìyẹn náà ẹhẹ́. Pass the bad guy, pass the bad guy nìyẹn.
Yeah.
Ìyẹn náà ti wà ń bẹ̀.
Wọ́n ti install ẹ̀ sínú system corruption.
Ó bá ṣẹ́ lọ́wọ́ bàbá wọn ni, ó bá lé ní ogún àjogúnbá.
Orí tó fọ́.
Hello, Karima.
Very Dark Man is a
Hi, Karima.
Kàrímọ́, báwo ni ṣe wà?
Pé ẹni kọ́ ni
Àwọn ò mọrú fóònù tó ń lò yìí o, fóònù ẹni.
Tí mo rò pé ní kọ́ ni ló jẹ́ kí n mute ni. So ọ̀rọ̀ lórí Adá, eléyìí tó pera ẹ̀ ní Adá bankuba ọ̀gẹ́nẹ́ ọ̀pẹ̀rẹ̀bẹ̀kẹ̀ jíẹ́mẹ́ ẹlẹ́ jíẹ́mẹ́rẹ́ Adá. Ṣé o rò pé bọ̀dá Láti máa ń jègún jẹ ni? Bọ̀dá Láti ò sí inú
Adábàkúbá tí kò lè dínkù di.
Adá bankuba.
Èdè bá láti.
Tí máa ń jègún
Bọ́dá láti tó ní bàkúbà wà ní dínkù di.
Tó bá lóun bankuba, èmi gan ní mi dínkù di.
Ẹ wo kí lorúkọ bọ̀bọ́ yìí tó kọrin yẹn náà. Ó ní tọ́ba tó wà láwọn dínkù di. Àwọn òtún lé kí lorúkọ ẹ̀ tó yẹ kẹ́ mọ̀ ọ́.
Dáàdì Òṣùpá.
Ìrọ̀ bọ̀bọ́ kan tó wà lọ́dọ̀ Pẹ́là. Òun náà bí ẹ̀gbọ́n ló jẹ́ sáwọn Pẹ́là báyìí. Ah, kí lorúkọ ẹ̀ o? Ah, Tẹkùnbí, Tẹkùnbí, ó kọrin. Ó wà lọ́dọ̀ àwọn Pẹ́là, Tẹkùnbí. Mo lábúrò bá láti rè o. Tó ní tọ́ bá láwọn bankúbá. Tọ́ bá tó wá láwọn dínkù di. Ah, mo ló ga o. Mo ní wá sanwó ní bùbọ̀dà láti o.
Tó bọ̀dá Láti, Adá wa fẹ́ gbé yín mọ́ra nítorí pé ó ti rí pé funfun nẹ́nẹ́ ní Latif. Ṣé kò mọ̀ tí wọ́n Latif ní kó lọ ka Quran? Eléyìí tí Andy bá wọn ka ẹ̀yìn Quran yẹn, kò nídìí kó lọ ka Quran. Latif funfun nẹ́nẹ́, wọ́n ní yá Latif, Ọlọ́run funfun nẹ́nẹ́, bọ̀dá Latif wá. Torí èmi ò mọ̀, mi tiẹ̀ mọ̀ bóyá Muslim ni mí gan àbí Christian, kò tiẹ̀ yé mi. Mo ṣáà mọ̀ pé
Méjèèjì ló Ọlọ́run mẹ́ta lọ́kan ni. Tó bá láti mo ti bá yín dáhùn pé Ọlọ́run mẹ́ta lọ́kan ni.
Bẹ́ẹ̀ni.
So
Mẹ́ta lọ́kan ni o. Ah.
Ó wá fẹ́ gbé bọ̀dá Láti mọ́ra. Ìgbà tó wá ní kó wá kọjú audience, tó dẹ̀ mọ̀ pé kì í ṣe audience bíi mẹ́ta mẹ́rin ló ń wo bọ̀dá Láti. Ó àsọmọ ọgbọ́n ó yá ajá.
Tó wá gbẹnu sí Mike.
Ní ọba túlẹ̀.
A ní ó wá gbẹnu sí Mike kó tọrùn aṣọ sí.
Wọ́n bá ya ferege bàálà tí wọ́n ferege ni. Wọ́n bá ya ferege ẹ o. Àwọn pípù yìí.
Adáyá ajá pa ọ́ ní lọ́ọ̀yà, ó sọ pé kó o má sọ nǹkan kan jọ ayé oníbàjẹ́ jọ́nà road ló wà ní.
Àwọn àti lọ́ọ̀yà àkọ́kọ́ lọ jókòó.
Ó dà pé fóònù ẹ̀ yẹn wàá tún là mọ́lẹ̀ kó lè dún dáadáa, kó dún dáadáa rárá.
Wọ́n fi Tecno ló lò 330.
Fóònù ẹ̀.
Gidi dẹ̀ ló ń sọ ọ́, àárí wọn gbọ́ ká rẹ́rìn dáadáa.
Ọlọ́run.
Tecno.
Mo máa get phone mi, ẹ má worry. Mi ti jáde ní àìjáde.
Justice for your phone.
Her phone is Tecno.
Bára mi ò tọrọ bára o, ọmọ ẹrú ni mímí ìtọrọ bára o. Ẹ̀yin tí ojú yín fọ́ tẹ wá ń DM mi pé ọmọ olórí burúkú kan lánàá ó wá DM mi, ó lè mí ń ṣerú ní Arab country. Mo ti ẹ̀dúpẹ́ tó jẹ́ Arab country tí iṣẹ́ ìkùlé ilé bàbá ẹ̀ mo ti ń ṣerú. Adẹ̀jọ́ ń ṣerú yẹn ni. Torí ìwọ náà òyìnbó ni ìwọ náà ń sá fún mi tó wà l'Amẹ́ríkà. Ó wà l'Amẹ́ríkà.
Lamẹ́ríkà.
Amẹ́ríkà.
Ó tún wá ń fọ́ọ̀mù pé òun citizenship of America, wèrè nílùú onílùú, citizenship nílùú onílùú. Ó tún fọ́ọ̀mù òun ṣẹrú. Mo dẹ̀ wo fọ́tò ẹ̀, ó jọ àwọn tó máa ń apply sí mortuary attendant.
Hold on, hold on, wọ́n bẹ wíbi. Hello.
Rárá, yes sir, mo send the picture ìgbà táwọn immigration mú Bobrisky sí.
Ah ah, ẹ̀yin VDM wife, ẹ̀yin ratel àbí kíní yẹn burú o.
We are ratel, we are around the world.
Ẹ̀yin ratel ẹ burú gidi gan o. Ah,
Ratels.
ẹ kàn ń farun òbò, ẹ kàn ń farun ẹpọn.
Gbogbo ratel ó yá ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín.
Wọ́n ń farun ẹ, wọ́n ń tún ẹpọn Idris Bobrisky, wọ́n ń farun ẹpọn ẹ̀tú lọ́wọ́lọ́wọ́. Kò ní irun kankan lẹ́pọ̀n.
Bẹ́ẹ̀ ni o. Gbogbo ratel ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o.
Immediately very dark man drop tó drop update yẹn, kò pé 3 minutes tó drop ẹ̀ náà ni mo débẹ̀ tí mo send ẹ̀ sí yín náà láàárọ̀ yẹn. Mo ní ah Mo ní best, mo ní good news for this
That's right.
Tọmọlélẹ́yìí àbí tọmọlélẹ́yìí àbí sunwó níná.
Yay.
Ọmọ kọ́mọ ọmọ àbípabẹ́ àṣìbí ọmọ ọmọ òfò.
Ṣọmọlélẹ́yìí àbí sunwó níná. Ọmọ pọ̀ bí ọkùn jábọ́ Bobrisky. Ṣọmọlé orin yẹn fẹ́ wá ẹdú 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 ẹjọ. Ṣọmọlélẹ́yìí àbí sunwó níná.
Gbogbo ratel ọwọ́ yín dà ó yá.
Ọmọ pọ̀ bí ọsàn jábọ́ Bobrisky.
Ẹ̀yin ti ratels.
Ṣọmọlélẹ́yìí àbí sunwó níná. Ọmọ pọ̀ bí ọsàn jábọ́ Bobrisky.
Bẹ́ẹ̀ ni o.
Ṣọmọlélẹ́yìí àbí sunwó níná. Ọmọ pọ̀ bí ọsàn jábọ́ Bobrisky.
Bálà tí kò tẹ̀ ṣe. Nílẹ̀ máa pè é ẹ̀yìn Sister Udu. Ẹ rí ẹ rí àbúrò ẹ̀ náà.
Làmà sisterhood kéèyàn máa dirun àti ẹ̀gbọ́n tó bá tiẹ̀ dirun.
Ẹ wo ṣe Ṣe rí Portable yẹn, orí Portable ti dàrú.
Ẹ rí very ugly mutẹ̀tẹ̀ tó tí ò bá lo filter.
Ẹ jẹ́ kí ló gbé sẹ̀kẹ́ yìí? Kí ló gbé sẹ̀kẹ́ yìí?
Tattoo ló yà.
Ṣé mọ̀ pé bọ̀dá láti bọ̀dá láti bọ̀dá láti
Tattoo ló yà. Ó fi tattoo kọ. Wọ́n lo logo ń bẹ̀ logo.
Bobrisky ni wọ́n mú báyìí, Bobrisky ni wọ́n mú báyìí, Idris ló fẹ́ lọ jìyà.
Ẹ imagine. Just can you imagine?
Ìdírísù. Wọ́n ti sọ fún ṣe ráwọn ratels gang yẹn, ó ti sọ fún pé wò wàá sá kàbàkàbà, gbogbo ìgbésẹ̀ tó ń gbé àṣírí tú.
Okay, sir.
Sisterhood ṣe mọ̀ pé rọ̀nà ẹnu ẹlẹ́jẹ́ mẹ́ta yìí.
Ẹni bá ti send.
Gbogbo èèyàn máa ń gbàdúrà kó má bí ọmọ ìbànújẹ́. Bobrisky dẹ̀, ó dẹ̀ fọwọ́ ara ìyá ọmọ ìbànújẹ́ láì sógun ìdílé tó fi ya ọmọ ìbànújẹ́. Kì í ṣe ogun ìdílé, òun fúnra ogun àfọwọ́fà, ó kàn dẹ̀ ya ọmọ ìbànújẹ́ fún àwọn ẹbí ẹ̀, fún àwọn òbí tó bí lọ́mọ.
Àló tún Ó tún bú VDM lẹ́nu jẹ́ mẹ́ta yìí. Ó tún bú VDM.
Ọlọ́mọ Ọlọ́mọ yẹ kí a bí ọmọ àdánù, ó dẹ̀ ya ọmọ àdánù fúnra ẹ̀, ọmọ ìbànújẹ́, ọmọ àrísùnkún.
Ọmọ ìbànújẹ́, ọmọ àlè.
Tọ́mọ onílé, mo ti send ẹ̀ sí ẹ. Tọ́mọ lè ṣítà ṣítà.
Ṣítà ṣítà kẹ.
Mọ́mí Ṣọlá, are you there? Mọ́mí Ṣọlá.
I'm with you. Mr.
Ẹgbẹ́nu sí mic.
Lati máa pẹ̀lú yín.
Ẹgbẹ́nu sí mic.
In fact, ó lágbára. Ó ní agbára. In fact, Ọlọ́run máa wà pẹ̀lú yín, bọ̀dà Láti.
Olódi kúdi.
Ẹ ní ṣìṣe. In fact, òótọ́ tẹ̀ ń ṣe yẹn, In fact, kan tí mi ṣe like nìyẹn.
Àṣẹ o.
Tí mo ti ń tẹ̀lé yín láyé yìí, Bísí àti ìyá Esabod, mo ti ń tẹ̀lé yín. Ìfẹ́ mi, mo kàn nífẹ̀ẹ́ yín ni. Mo ti ń tẹ̀lé yín. Tẹ́ pé tí máa tẹ̀lé àwọn èèyàn máa ń convince mi pé àwọn rí mi lọ́dọ̀ yín. Mo níbi tó bá wù ni mo lè yà. Kò sẹ́ni tó ń bọ́ mi. Ẹ túbọ̀ continue. Ọlọ́run á máa fún yín ní agbára. Ọlọ́run yìí ń sọ yín dolè lágbára Ọlọ́run. Lágbára Èdùmàrè. Ẹ dẹ̀ ní ṣìṣe. Gbogbo àwa tá a wà pẹ̀lú Bọ̀dá Láti à ní ṣìṣe o.
Àmín, àmín.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. A dẹ̀ ní ṣẹ́kú. Debbie, continue. I love you, Debbie. You are special person to me. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú gbogbo alágbára Ọlọ́run. Lágbára ẹ̀jẹ̀ Jésù. A máa máa lọ wájú ní Ọlọ́run ní tó wá dolè lórúkọ Jésù.
Àmín mà, ẹ ṣé gan ma, Ọlọ́run á
Any nice day. A wà pẹ̀lú yín náà. Okay.
Mo appreciate ma. God bless you.
Oh, God, Sister Debbie is blushing. She's blushing. Debbie, are you blushing?
I'm blushing.
Oh.
Owó tó yẹ kí tí n bá nídìí owó, wàá béèrè ju kí n lọ.
Àwa ló
Tó bá nídìí owó, mo ní àwọn fans tí ó yẹ pé tí n bá nídìí owó, máa kẹnu sí wọn, yàtọ̀ sí pé kẹ wá fẹ́ lò mí against the justice. I won't do that. That's why I don't like people controlling me. I like to do my own thing, so I don't want trouble. Instead of me to distract justice, I would rather go in peace. I will go in
Another case.
Mr. Lati.
Sir.
Ẹ kú ọgbọ́n. Mi mo ṣe ètí yín tó, ẹ kàn máa ń fún mi láwọn nǹkan kan tó máa ń wú mi lórí ni. Ẹ máa ń fún mi láwọn nǹkan kan tó máa ń wú mi lórí. Wọ́n rò pọ́n lè gbọ́dọ̀ yín wọlé. Ọmọ kẹ́yìn gangan ni ẹ lè máa sọ̀rọ̀. Ẹ̀yin gangan ni defense.
Ṣé ẹ mọ̀ pé mo lè block yín lórí péjì yìí for life?
Ẹ̀yin gangan ni defense minister.
Èmi gan lè rí wọn pa, mo lè rí wọn fàṣẹ láti bíbá yìí, Sister Debbie.
Màá dúró onílé ẹ, èmi mọ ibi tí màá ti dúró dè, màá lọ dúró dè injunction alágbolé.
Nígbà tẹ́yìn náà ní èètì ọ̀gá mi, ẹni bẹ́ẹ̀ ṣe èètì ọ̀gá mi tó.
Ẹ dúró, ẹ wo bí náà Gùrẹ́sì, ẹ mọ̀dí tí mo fi ní interest lórí justice ni pé ṣe rí bàbá Mohbad, mo máa ń sọ bàbá Mohbad, nǹkan tí bàbá Mohbad, ẹkún tó ń sun sínú, I understand him. Èyí tó ń sun síta, I understand him, because èmi náà ti wà nínú ṣú ẹ̀rí, èmi náà dá tọmọ Làtífà, ọmọ mi tó pé 27 years, èmi mo gbà á lọ́wọ́ ìyá ẹ̀ àdéjọ, mo gbà á lọ́wọ́ ìyá ẹ̀ àdéjọ 5 years ni mo gbà á lọ́wọ́ ìyá ẹ̀ nílùú òyìnbó. Mo dẹ̀ ti torí ẹ̀ mo fòyìnbó mi sílẹ̀, nítorí mo ti parọ́ fóyìnbó mi wípé mi ò lọ mọ́ Nàìjíríà. So ìgbà tí mo dẹ̀ rí i pé mo ti gbàwé, irọ́ dẹ̀ fẹ́ já, irọ́ dẹ̀ ti já, ọ̀gbẹ́ni, mo lọ́mọ o. Ó dẹ̀ lọ mọ́ ọmọ mi wọlé, mo dẹ̀ jókòó, ó dẹ̀ lé mi síta, mo dá tọmọ. Ṣé èmi náà wá gbàdúrà kán paná ògo tèmi náà?
Kò ṣe imagine, kò ṣe imagine.
Ọ̀pá ayé ẹ̀dá Ọlọ́run ní jẹ́.
Kò ṣe imagine, ẹ má sọ síta, kò tiẹ̀ gbọ́dọ̀.
Ẹ ti understand kí wá àkọ́bí mi.
Kò ṣe imagine. Ẹ wo, ẹ fi bí ìrọ̀rùn lẹ̀, wọ́n lé yín bọ́ta nítorí tiẹ̀ nínú òtútù.
Òyìnbó lé mi bọ́ta ni.
Nínú òtútù wíì pé ẹ ṣẹ̀ṣẹ̀ wá jẹ̀ bẹ̀rẹ̀ life afresh.
Níjọ́ tí mo fẹ́ máa lọ mọ́ ọmọ mi wá láti Nàìjíríà, inú mọ́tò ni mo ń kó ẹrù mi sí, brush mo máa ń wọlé ọ̀rẹ́ mi sùn kiri ni. Inú aṣọ Inú mọ́tò ni.
Òun wá ń kọ́? Mo lè wá fòun sí.
Ọmọ mi ṣì wà Nàìjíríà gbà yẹn, bí tí mo ti bẹ̀rẹ̀ sí ní jẹ̀yà ẹ̀ mo sọ tí mo ti make up mind nígbà táṣìírí ti tú sọ́dọ̀ tó ti gbọ́ wípé
So ó wá dàbí ọ̀rọ̀ bàbá Mohbad, múnú kó o mú mi àbí kó o mọ́ ọmọ ẹ.
Á dá fún yín. So nígbà tí òyìnbó dẹ̀ ti gbọ́ tí mi sọ fún òyìnbó tẹ́lẹ̀ pé mo lọ́mọ Nàìjíríà, táṣìírí dẹ̀ ti tú, mi ò dẹ̀ lè dínà ọmọ mi. Mo ní wẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kí ló mi ò lè pọ̀, she's my daughter. Èmi dẹ̀ parọ́ fún pé ọmọ àbúrò mi tẹ́lẹ̀, ẹ ti understand? So wọ́n dẹ̀ ti lé mi bọ́ta. Ṣé ọmọ tí mo wá ti torí ẹ̀ jìyà tó lé mi bọ́ta, màá tún wá jẹ́ kó tún máa jìyà Nàìjíríà bẹ́ẹ̀ yẹn? Mo dẹ̀ pé bí mọ́nú, mo dẹ̀ mọ ọmọ mi wọ bíbá, mo gbà á lọ́wọ́ ìyá ẹ̀, mo dá tọ́ at the age of 5 years. Ọmọ mi ti di 27 years báyìí.
Nísìnyí òun pẹ̀lú ọmọ mi lẹ́gbẹ́.
Mo ti lọ ni.
Ó ti di 27 years báyìí.
Kọ́lọ́n bá wa Wàhálà tí kọ́lọ́n bá dá wọn sí.
Tí ó bá tiẹ̀ tí ì fún mi lówó oúnjẹ, tí ò tí ì raṣọ fún mi, ṣé mo gbàdúrà kan paná ògo mi?
Ó ṣèwọ̀, ó ṣèwọ̀ bá láti.
Ọlọ́run ò ní jẹ́. So ṣe rí ọ̀rọ̀ tí wọ́n yẹn, Ẹ jẹ́ ká ṣẹ́rí ibi tára ti ń fún mi láti bẹ̀rẹ̀ ní pé gbogbo wọn ní group wọn yẹn, wọ́n máa lé ní pé kí lẹ̀ ń ṣe GoFundMe fún, kí lẹ̀ ń ṣe kíní kan. Àwọn mọ̀ọ́yàn kan tó yẹ pé kó jẹ́ pé 100 million lẹ́nìd, ó máa sponsor gbogbo kíní.
Ẹ mọ nǹkan, ẹ gùrẹ́sì, ẹ mọ nǹkan tí mo get nínú àwọn people yẹn. Now, ẹ̀yin easy láti drag baba Mohbad, ẹ easy láti parọ́ mọ́ baba Mohbad, but wọ́n wá gbàṣírí tiyín náà síta, ẹ wá ń sáré kàbàkàbà káàkiri.
Wọ́n wá sá Kàbàkàbà kiri.
Ẹ wá ń sáré kìtìkìtì kàtàkàtà káàkiri, but ẹ wojọ́ tẹ́ ti ń parọ́ mọ́ baba Mohbad.
Bàbá yẹn.
Ẹ wo ọdún tẹ́ ti ń parọ́ mọ́ bàbá yẹn tí ṣé bàbá yẹn náà ta ni kó ro títí ẹ̀ Ta ni kó ro títí ẹ̀ fún?
Tí flag wa o, bá wa tápò.
Ta ni kí bàbá yẹn ro títí ẹ̀ fún? Ní ẹ wojọ́ tẹ́ ti ń drag ẹ̀, wọ́n wá drag ẹ̀yin ní recently mo ló ní àbí kí ló kọ ìtò ń drag wọn lọ́wọ́lọ́wọ́, kí ló kọ?
Lẹ́yìn mọ́lì èyí tó bá Ẹ bá
Naira Marley. Òun yẹn nìkan ló wá jẹ́ jayà, ló wá ń jẹ́ kó máa sáré kìtìkìtì, kó sáré kàbàkà náà fi sáré wá sọ́dọ̀ tèmi náà.
Anyway, Ọlọ́run ò lo agbára láti dín pẹ̀lú Gòláyà tinú Báíbù. Ọmọ kékeré Dáfídì, òun ló da orí Palestine, ọmọ kékeré tí wọ́n rò, òun lọ́lọ́run fi da orí wọn.
Ẹ ti get now, ó fẹ́ dàrú sí i. Tó bá yẹ pé mo gba ọ̀rọ̀ tó sọ lánàá yẹn, kí n accept, kí n máa dot lẹ̀ bọ́ ṣe ní kí n mú pen and paper, kí n máa dot sílẹ̀, kémi náà wá máa mú dot sílẹ̀. Èmi dẹ̀ tún sọ pé wá wọ́n náà ti gbowó, èmi máa gba owó tó bá fẹ́ lo platform mi o.
Ẹ tún sọ bẹ́ẹ̀, ẹ tún sọ bẹ́ẹ̀ fún.
Mo sọ bẹ́ẹ̀ fún un àtòrí tó bá gbé record mi jáde kẹ́ ẹ lè gbọ́ nú ẹ̀ ni.
Kò tiẹ̀ sí ìtẹ̀ sọ lójú wa gbangba gbangba yìí, òun làwa máa mú dání. Ẹ má worry, ẹ lè tàn wọ́n kọ̀rọ̀.
Mi ò tiẹ̀ tàn wọ́n kankan, mi ò tiẹ̀ tàn wọ́n because gbogbo pride tí woman yẹn fi wọlé, òun lòun nílé mẹ́jọ ní Dublin, òun nílé mẹ́ta ní London, òun nílé lórí kíni.
Wọ́n tún ṣèpolówó ara wọn.
Ah, intro Intro òun nílé ní Babriga ní Dublin bí báyìí, òun nílé méjì ní Dublin pẹ̀lú gbẹ́gbọ́n pẹ̀lú wọn ní ẹ kówó lówó lọ́wọ́ nọ́mbà yìí sọ inú voice note ẹ gbọ́ pé mo ní kí ló wá kan tèmi gangan tẹ́ ẹ fi pè mí báyìí báyìí gangan lèmi fẹ́ mọ̀, because mi ò treat case yín lórí platform mi, mo ṣe bẹ́ẹ̀ pé mi ò gbọ́ ni.
On top waiting. Ṣé mo kàn ti rí pé Yorùbá platform ni wọ́n ti rò pé àtàwọn àmì òkùnkùn lọ àkùkù gbọ́ Yorùbá nìkan la gbọ́. Ẹ jẹ́ kàn lọ wọlé síbẹ̀.
Alẹ́ wa manipulate yín àbí? Èmi ò manipulate yàn.
Ẹ o.
Àwọn fans mi understand mi, mi lè disappoint wọn. Ah.
Yes o, yes.
Àwọn kan Àwọn kan, ẹ wo àwọn kan tó ti súnmọ́ yín rí lọ́ máa ní lọ bá láti àwọn kan ló máa ní kán wá bá yín.
Ẹ wá mọ the funny thing, ó wá jẹ́ bí àwọn wọn wá jẹ́ group call, ẹ tún dá pè mí in private, ẹ wá pè mí in group, in group.
Àwọn mélòó wà wà ń bẹ̀ ǹjọ́ bàlá táwọn mélòó wà wà ń bẹ̀?
Àwọn mẹ́rin ni.
Ah!
Pẹ̀lẹ́yìn ẹjẹ́ márùn-ún.
No, pẹ̀lẹ́ mi mo jẹ́ mẹ́rin, àwọn mẹ́ta ló fi kún.
Àwọn mẹ́ta. Obìnrin gbogbo wọn.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi lọkùnrin láàárín wọn, wọ́n wá forí mi pa.
Prime Boy ti sọ fún yín pé group call ló máa fi ń pè. Ṣé mọ̀ pé sọ́ńbíjọ yẹn pé group call ló máa fi ń pè? Prime Boy sọ̀nà ó ní ṣèbọn pò wọn.
Group call yẹn mo dẹ̀ hate jù láyé mi, mo hate ẹ̀ bàjẹ́ tó ló ti kó bá mi rí.
Olódò
Níjọ́ tí group call yẹn ti kó bá mi rí ni mo ti hate ẹ̀ lọ́tọ̀ lọ́dọ̀ tó Bọ́lá. Group call, mo hate ẹ̀ bàjẹ́, mi ò ní sọ tinú mi nínú ẹ̀ ẹ ní mo tinú mi.
Ẹ lọ pè Ẹ lọ pè sọ́dọ̀ tó Bọ́lá kẹ̀.
Ah, tí mo já sí.
Àti group àti single call, ṣẹ́ni kéèyàn máa kọ́ ọ̀kan máa record ẹ̀yẹn, ó máa ń bí mi inú.
Kò tiẹ̀ dáa.
Nǹkan tí Bossman dẹ̀ ṣe fún mi lẹ́ tó dùn mí jù láyé nìyẹn.
Kò dáa.
Àjọ ń sọ̀rọ̀, ó lọ ń record, ó lọ ní káwọn kan máa gbọ́, wọ́n record conversation. Ọkùnrin ọkùnrin
Ó máa ń lé téèyàn bá ń record, ó máa ń léèyàn, ò ní lẹ́ni tó máa pè ẹ́, ó máa ń léèyàn.
Ọkùnrin for that matter, kó máa òun record conversation.
Òun Record yẹn ló báyé sọjí ọlọ́wọ́ gbọgbọrọ jẹ́ dòní olónìí.
Mi ò ṣe rí láyé mi, mi ò dẹ̀ lè ṣe.
Ó báyé ẹ̀jẹ̀ débi pé tẹ́nì
Nǹkan tí bá sọ fún ẹ pé nǹkan tí bá lò sọ, tó bá lò sọ.
Ọ̀gá burúkú.
Ọ̀gá recording. Ah!
Òun ló báyé sọjí ọlọ́wọ́ gbọgbọrọ jẹ́. Kóṣó pé ó máa record, kájẹ́ pé ó máa record, kémèrè pé ó máa record. A wá lọ mú record yẹn, a wá tún fi fẹ́ bá yín jà, á dẹ̀ tún create ìjà láàrin record yẹn, á dẹ̀ lò, á tún fi bá yín jà.
Mo gbọ́ pé lè tí ó lóun náà tiẹ̀ ti wá sórí black app báyìí.
Á bá wa ń bẹ̀, á bá wa ń bẹ̀, tó bá dé kó káàbọ̀, á bá wa ń bẹ̀.
Test microphone o.
Wọ́n wá dẹ̀ ti mọ̀ ọmọ ẹni bá fẹ́ bá sọ̀rọ̀ ní bá sọ̀rọ̀ gidi.
Ó lè rí èèyàn gidi pé àwọn èèyàn Ó lè réyàn gidi Àwọn fake profile ló, àwọn fake people ló máa máa pè ẹ́.
Wọ́n bá ti mọ̀ níwọ̀ ẹ̀ pé Àwọn ti mọ̀ pé bàbá kú ní ká bá sọ̀rọ̀, a bá bá sòótọ́ ọ̀rọ̀ àbí tá a bá bá sọ̀rọ̀ má jẹ́ kétí gbọ́.
Ó máa Ó máa ṣá wa sí recording ni.
Ẹ káàsán gbogbo ilé o. Bọ̀dá láti ẹ ra sà, ẹ kú iṣẹ́ o.
Mọ̀mí sí ìṣe wà.
Mo kí gbogbo ilé o.
Ó lẹ ṣe
Ẹni bá fẹ́ sùn náà mólì kó lọ sùn ẹ̀. Nǹkan tó bá ló ṣe.
Voice note yẹn, bọ̀dá láti àwa ò gbọ́ bẹ̀rẹ̀ tó tẹ̀ ń sọ o.
Voice note o.
Mo rò pé ní wọ́n send voice note kan sí yín ni àgbọ́ bẹ̀rẹ̀ àkànjá
Wọ́n send voice, wọ́n pè mí direct ni.
Oh, okay.
Ah, àwọn adá universe àbí kí lẹ́ ń pè wọ́n?
Ẹ Ada Universe.
Àwọn group wọn mi tẹ̀ máa tó wà ń bẹ̀. Àwọn group wọn náà fi mo kàn déédéé bí n ṣe ṣe single connect tán lánàá tí mo ní bọ́, mo kàn déédéé rí call wọn.
Ibẹ̀ lẹ ti bára yín.
Àdéhùn wa kẹ̀dẹ̀rẹ̀. Mo ní ẹ lè rán mi síta. Ẹ kí n mú pen and paper kí n máa dọ̀tí ẹ̀ sílẹ̀. Mo ní mi ò ní pen and
Bọ́lá tí ṣe mọ̀ pé ṣe mọ̀ pé lánàá ẹ sọ pé àìpẹ́ dàbọ̀ ká wá ṣe justice for Mohbad.
Ah, ah. Irú pen and paper wo nìyẹn?
Ẹ kí wá ló wọ́n fẹ́ sọ mí di speaker wọn nìyẹn. Èmi tí yóò yé mi náà.
Wọ́n fẹ́ gbé bọ̀dá láti wọ ẹgbẹ́ apọmọjẹ.
Tó èmi àwọn alẹ́ wa máa defend wọn lọ́dọ̀ yín báyìí sí.
Lọ́dọ̀ níbí báyìí, ok, ọgbọ́n náà lò ó.
Èmi dẹ̀ sọ fún mo ní ìwọ ò lè ràn mí lọ́ọ̀ta fúnra ara ẹ̀.
Níṣẹ́.
Mo lè ya ẹ ní platform mi nítorí pé ìwọ náà jẹ́ blogger. Mo lè ya ẹ ní platform mi kó fi wá explain ara ẹ̀.
Ó ń fúnra ẹ̀ wá sọ̀rọ̀.
A dẹ̀ ti conclude lánàá, a dẹ̀ cut phone pé no problem, a pàdé lónìí pé tí tá a bá ó ní tí bá ti dé orí show lónìí kí n dẹ̀ pé òun. A dẹ̀ fẹ́ mo dẹ̀ kọ́kọ́ take permission lọ́wọ́ àwọn tèmi náà kó má dà pé mo kàn déédéé tún gbéyàn wá because alákọ̀ọ́kọ́ ti kọ́ mi lọ́gbọ́n, èmi náà ti gbọ́n. Ẹ̀hẹ́n. Táwọn fa nígbà tí Kàrímọ́ yẹn ó ti kọ́ mi lọ́gbọ́n, so
Àrímọ́, bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ pé Kàrímọ́ wà ń bílẹ̀ nǹkan bẹ́ẹ̀ láti.
Ẹ̀ náà owó sì mò ń rí comment ẹ̀ gan sì wà ń bí. Kàrímọ́ lè fi mí lẹ̀, Kàrímọ́ àbúrò mi.
Kàrímọ́ Ṣàlàyé títí láyọ̀.
Àjọlẹ̀pọ̀ ni. Tó ti gba ta Kàrímọ́ yẹn, mistake tí mo ṣe ń gba ti Kàrímọ́ yẹn, mo á wò pé ah, kọ́ má tún fi mú mi lé ní again. Ẹ mọ̀ pé èèyàn dẹ̀ máa ń gbọ́n sí i ni. Mo ti gbọ́n bẹ̀ yẹn. So mo lè kọ́ béèrè lọ́wọ́ àwọn aráabí, àwọn tiwa, àwọn oní comment, àwọn oní comment of comment, àwọn oní panelist of panelist,
Àwọn tiwa savage.
Àwọn oní comment on comment. Wọ́n dẹ̀ ní ká gbé a dẹ̀ pé aráabí ó náà wà meeting lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́sìn ṣe meeting.
Ẹ bá wa power tap profusely.
Meeting.
Àbí bá wọ́n ṣe send representative, bọ́n ṣe send representative sí wa ni pé kíyẹn wá speak fún wọn bá dá.
No, òun fúnra ẹ̀ ojú ojú àwo lèèyàn fi ń gbọbẹ̀ kóhun ohun tó jọ́ lọ́rọ̀ ni kó bọ̀ta.
Ọ̀tọ̀ lẹ́ni tẹ́ Wọ́n ṣe sọ pé lọ́ọ̀yà wọn ní káwọn máa sọ̀rọ̀ mọ́ nìyẹn o.
Ó better, ó yà jẹrà sí wọn nú. Ó better.
Mọ̀mí Jókè.
Ó better ọ̀nà tẹ́ gbà yẹn. In fact, it's a good way tẹ́ bẹ́ẹ̀ ṣe lò fún wọn yẹn. Wọ́n fẹ́ mú yín mọ́ kọ́nà ni. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀yin tí ẹ ti gbọ́n jù wọ́n lọ tipẹ́tipẹ́. Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ kì í ṣe pé ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Àwọn náà ṣẹ̀ ń sáwọ̀.
Àwọn náà ròyìn platform wa náà ni pé
Wàhálà tó bá lọ́wọ́ náírà, tó bá ní wá náírà lọ́wọ́ yẹn, ìyá tí wọ́n á ju ti Wùmí lọ pẹ̀lú nǹkan tó ti fojú bàbá Mohbad rí yẹn. Ìyá tí wọ́n á ju ti Wùmí tó pa Mohbad lọ.
Yes o.
Owó tó ti gbé mì.
Bet ẹ wá mọ nǹkan tẹ ọgbọ́n tẹ̀mí wá rí mú jáde ńbẹ̀ ni pé
Bẹ́ẹ̀ ni.
Now ó easy, àwọn ń drag bàbá Mohbad bó ti ń rí, ó dáa kéèyàn máa finá jóra ẹ̀ kó tó fi jọ́mọ làkejì.
Ọlá kejì ẹ̀.
Wọ́n parọ́ mọ́yàn báyìí, ẹ̀yin lẹ ṣe ẹ ń parọ́ mọ́ bàbá yẹn láti jọjọ́ yìí. Báwo lẹ ṣe rò pé bàbá yẹn náà máa fi o? Bó tiẹ̀ wá jẹ́ rọ́nà pamọ́ yín, bójú òótọ́ ni o, òun lẹ́yìn náà sáré kàtàkàtà kìtìkìtì.
Káwọn náà tiẹ̀ mọ bó ṣe rí lára.
Ẹ̀yin náà òun náà tó àṣírí yín síta lẹ́ẹ̀ ní fọkànbalẹ̀ yìí lẹ́ ń ṣe meeting upon meeting, meeting upon meeting.
Ṣe mọ̀ Ọlọ́run àtijọ́ ló máa ń kọ́ mú ló máa ń pẹ̀.
Tẹ́ bá lẹ́yìn Vancouver, àwọn náà sọ pé àwọn gan dínkù di.
Ọlọ́run àtijọ́ ló ń pẹ̀ tí sí express ni. Àwọn náà kàn wo bó ṣe rí lára àtèyí tó jòótọ́ àtèyí tó jẹ́ rọ́ǹsì tá ń pamọ́ bàbá lọ́ba, àwọn náà á mọ bó ṣe rí. Ó jòótọ́ o, ó jẹ́rọ̀ o, kó tiẹ̀ feel ẹ̀.
Wọ́n máa láwọn Vancouver kò lè
Ẹ ti jẹ́ wọ́n feel ẹ̀ náà, tó bá feel ẹ̀ wọn ò ní dọ́dọ̀
Kó náà feel ẹ̀.
Wádìí kú di kò lè ní tó mi.
Torí wọ́n mọ implicate tó máa ní fún wọn ní United Kingdom, ìlú tó lófin leléyìí tó jẹ́ pé wọ́n á follow protocol, wọ́n á follow. Kò jẹ́ pé bóyá mo mọ Tinubu nínú eléyìí ò sí ń bẹ̀. Ìyẹn ni case tí wọ́n yẹn ṣe easy láti deal pẹ̀lú. Gọ́ọ̀mẹ̀ntì UK á bá wa dá sí i, ó tún kó bá rẹ̀, ó tún ní o Dublin, ìwé Dublin ló gbà, ìwé Dublin gangan ló wà lọ́wọ́ ẹ̀.
O ò gbé Dublin.
Talẹ́ Talẹ́ ní ẹ ṣé Adá ló sọ bẹ́ẹ̀?
Ẹgbà ó gba pálí Dublin tán ló sá lọ sí UK.
UK, ah.
Ó wá tún lóun nílé méjì níbí báyìí.
Àkóbá àkóbájọ ń rìn papọ̀ fún ni. Wàhálà àdúrà.
Ẹ ti get Ó gbàwé bíbáyìí, ó gba pálí bíbáyìí tán ló kó lọ UK.
Bẹ́ẹ̀ ni. Orí àgbà ló mú wọn. Tó bá rọra jókòó ẹ̀ jẹ́jẹ́, tó rọra ń ṣiṣẹ́ ẹ̀ tí ò kọjá àyè ẹ̀, àfọwọ́fà èmi mo fẹ́ wà ń bẹ̀, ìjẹkújẹ, ojú kòkòrò, òun ló ń sún wọn dé gbogbo ẹ̀yẹn.
Ah, ó dà o.
Ọlọ́mọ ọlọ́mọ bímọ ẹ̀, ọmọ ọlọ́mọ kú, ẹ̀yìn wá jẹ ṣíàmánì lórí ẹ̀.
Wá jẹ́ rọ́ǹsì, wọ́n ń parọ́ mọ́ yín ni o, wọ́n ń sòtọ́ ni o. Ó wá hìtì ẹ̀yin náà, ẹ wá ń sáré kìtìkìtì, ẹ ń sáré kàtàkàtà.
Ẹ kúrò lẹ́wọ̀n dára tí.
Ká máa rán gbogbo ẹ̀.
Ó dọ̀jọ̀ Ìyá Ìbàdàn.
Ṣé ẹ tiẹ̀ rí Ṣé ẹ tiẹ̀ rí ìgbà tó ń tiẹ̀ ṣé ẹ tiẹ̀ rí ìgbà tó ń tiẹ̀ máa ń drag bàbá Mohbad yẹn?
mọ́mí
Mo máa ń jókòó tó máa ń sọ pé bàbá Mohbad fẹ́ fi ọmọ ẹ̀ pa owó ni. Mo máa tún jókòó lẹ́ẹ̀mí, màá wá wo àwọn ọmọ tó lòun sì jogún fún mi bí wọ́n ṣe kéré tó yẹn. Màá wá wò ó pé because tó bá sọ pé ara ọmọ mi gbóná lásán, mo mọ̀ bó ṣe máa rí lára mi. So màá wá wò ó kó má wá sọ pé ẹni tó wá pàdánù ọmọ yẹn, ẹni tó lè sọ pé ó fi Mohbad ń powó tí mo lè drag, òun nìyá Mohbad, torí kò tọ́jú ọmọ yẹn, kò mọ̀ bó ṣe rí. But bàbá tó jẹ́ pé òun ló dúró nígbà tí ọmọ òun ló dúró ní ìdúró bàbá, ìdúró ìyá, òun ló wà níbẹ̀ fún ọmọ ní gbogbo ìgbà. So wọ́n wá pa ọmọ yẹn, ẹ̀yin kan wá sọ pé bàbá yẹn ń fi ọmọ ẹ̀ ń wọ́n fi ọmọ ẹ̀ ń pa owó. Wàláì, mo máa ń sọ pé tó bá tiẹ̀ wá jẹ́ pé lóòótọ́, tó bá di lọ́la kí bàbá Mohbad sọ pé òun ò wá justice mọ́, kó wá dáwó fún un lórí òkú Mohbad, wàláì, kò lè mi ò lè ever sọ̀rọ̀ òdì sí bàbá yẹn, because mi ní gbàdúrà ẹ̀, because kò sí owó tí wọ́n lè dá fún bàbá Mohbad tó lè dàbí pé kí Mohbad wà láyé. Ṣẹ́ni tó bá dá trillions of naira fún bàbá Mohbad lẹ́ni, tó bá jẹ́ pé ₦1 ni Mohbad yìí fún bàbá Mohbad nígbà tí kí Mohbad wà láyé, kó máa fún bàbá yìí ní ₦1, wàláì, kò sí nǹkan tó tó ju pé bóyá pé bí Mohbad tí wọ́n ti ṣe pa Mohbad yẹn lọ, kó máa fún ní trillions of naira. Ẹ̀yin kan wá jókòó síbì kan, ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa drag bàbá yẹn, ẹ máa drag bàbá yẹn, máa sọ pé ó fi òkú ọmọ ẹ̀ ń pa owó. Ẹ̀yin dẹ̀ bímọ yìí, ṣé ẹ̀yin ò dẹ̀ gbàdúrà irú ẹ̀? Ẹ ò dẹ̀ gbàdúrà irú ẹ̀ fún àwọn ọmọ tí yín, kẹ́yìn náà pa ọmọ tí yín, kẹ́ máa fi òkú ẹ̀ gbà owó. Ṣé ọmọ bó ṣe rí lára ọlọ́mọ fi ná ọmọ ojú wa, ṣùgbọ́n kì í ṣe bí àti àwọn, kì í ṣe bí tiwọn.
Bóyá kán máa nárò jinlẹ̀, ká máa ní àròjinlẹ̀ gan. Ìyá Ìbàdàn.
Ọ̀dà láti sẹ́
Ìyá Ìbàdàn, ṣe ti jẹun tẹ kọ́ wa lánàá tán?
Mi ì tí ì jẹ́ tán, tẹ bá nídìí ẹ mọ́ bọ̀ ìyá mi. Ẹ wo Bọ̀dá láti ẹ kú ní sọmọ nù.
Àwa náà kọ́ṣẹ́ lánàá.
Gbogbo ẹ̀yin aráalé pátápátá, àǹtí mi Dẹ́bì, gbogbo ilé onílé, gbogbo yín mo kí. Ẹ̀ ní sọmọ nù, ẹ̀ ní sọkọ nù, ẹ̀ ní sọ aya nù lágbára Ọlọ́run. Kóró tó wọnú ilé bàbá Mohbad ò ní wọnú ilé yín lọ́la láúláwà lákòótá ilábilẹ̀ lẹ́sìn. Àwọn ọ̀tá wa lọ̀fọ́ máa ṣe, ojú wọn dẹ̀ ló máa ṣe, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ kẹ́yìn ayé ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ni àyè wọn ó sì ẹ̀sìn mi báyìí. Àṣewọjà ní tí wọn ò ní rádọ, wọn ò ní ráṣọ dàbò wọn ṣe bẹ́ẹ̀ sì tán yìí ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀sìn orí social media. Wọn ó ṣe ẹ̀sìn wọ àárín ọjà báyìí, wọ́n yá ọmọ ẹnìkan náà sì lélẹ̀, torí èèyàn ò ní ṣerú eléyìí kó mọ́ padà nàbọ̀, yóò padà nàbọ̀ fún yín ni gbogbo bẹ́ẹ̀ ṣe pínkì.
Èèyàn ẹni ṣeré yìí o kó má padà lábọ̀.
Màmá náà bá bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ.
Yóò lábọ̀ náà ní kẹbẹ̀rù Ọlọ́run. Yóò lábọ̀ náà ní kẹbẹ̀rù Ọlọ́run.
Erisi.
Yóò lábọ̀ náà ní kẹbẹ̀rù Ọlọ́run.
Ó di dandan.
Èèyàn ò ní ṣerú èyí kó má máa lábọ̀. Èèyàn ò máa ní ṣerú èyí kó má máa lábọ̀ o. Yóò lábọ̀ náà ní kẹbẹ̀rù Ọlọ́run. Ó yá, àfà wa Ìyá Ìbàdàn.
Wọ́n ṣe ń ṣe náà nìkan máa ṣe lọ. Erisi, gbogbo yín ẹ̀ ṣe kóra yín jọ lórí pílátífọ́ọ̀mù yẹn, ẹ̀ padà pa san ayé ni. Ẹ̀yin olórí ibú àṣẹ̀sìn méje, ẹ̀ ń ṣẹ̀sìn, ẹ̀ ń sorí burúkú, ẹ̀yẹ́ ń ṣe ń tọ́ dánú ayé. Olórí ibú adájọ́ tí ò rí nǹkan gidi fi ṣe, adájọ́ tí yín orí TikTok lẹ́ NDS. Adájọ́ máa ń wà nínú ọ́fíìsì ni, mi ò mọ bí tẹ́ ẹ ti ka jọ́ọ̀jì tiyín. Jọ́ọ̀jì tiyín ṣe social media tó tọ́kítọ́kí, àwọn aláyé bàjẹ́. Ó ń fọmọ ẹ̀ powó ni, ó ń fọmọ ẹ̀ powó. Ẹbẹ́ yìí náà bí tó pọ̀, ẹ̀ sì mí bí méjì inú wọn kẹ́ sọ́ di barbecue, kẹ́ mọ́ rọ́nú búrẹ́dì, kẹ́ mọ́ pámọ́ fún, kẹ́ wá mọ́ fòkú àwọn ọmọ yín gbowó. Ẹ̀yin olórí burúkú aláìnáròjinlẹ̀, tó yẹ kẹ́ fi náròjinlẹ̀ lọ́pọlọ yín fi yọ́ ló fi yòrò.
Ẹ̀yin olòṣì, olórí ibú, apọkọjáyé lẹ́yìn náà kò lè dùn mí torí ẹlẹ́yà tẹ́tí ẹ̀ ń ṣe ó ti pọ̀ jù. A sì wá wóyìn wóyìn wóyìn, ojú parẹ́ tán mọ́ yín lára. A rò pé yí padà ní ẹ̀kọ́ ẹ̀yìn ẹ̀ ní yí padà. Ẹ sọra yín dapò òkúta. Ẹ̀yin aláyé san, aláyé là bí èèsàn, ẹ̀ ní santọ́ da jẹ eris gbogbo yín. Ọwọ́ atán ní ìsìn sẹ́yìn lọ, ẹ̀yìn lẹ́yìn ń nà ọmọ tẹ́yìn ń fọmọ ọlọ́mọ pawó sẹ́yìn lẹ́nu ọmọ tẹ́ ẹ dá gúrùpù òfò lẹ̀ sẹ́yìn retí kí Mohbad kú ni. Ó yíṣì fún yín látọdún 1990 kókóró gbandi tẹ́ ẹ ti rámáyé orí social media tẹ́ ẹ rí gúrùpù dálẹ̀. Ẹ̀yin aláyé bàjẹ́, aláyé run, aláyé run, aláyé kù bí èlùbọ́. Ayé yín ò ní dá bẹ́ẹ̀ ṣe yẹn fẹ́ da justice for Mohbad rú. Ọlọ́run ó dọ̀nà yín rú, yóò dalé yín rú, yóò daṣẹ́ yín rú. Ẹ̀yin ẹlẹ́sìn méje, aláyé papò, ayé yín ti bàjẹ́ o. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹlẹ́yà nẹ ẹlẹ́yà yín báyìí kò ń ṣèní wàláì tálẹ́ torí téèyàn bá ń ṣe nǹkan tí nǹkan òun ò bá yízì fún yín mọ́, ṣe bẹ́ẹ̀ kò gbà wọlé ni. Béèyàn bá kó owó lórí òwò tí ó jèrè, á sì kúrò lórí òwò tí ń ṣe, á mú mi ṣe, á mú mi ṣe, yìí ò ṣe, yìí á ṣe. Àmọ́ nítorí pé ẹ fẹ́ wá relevant, ẹ lè wá relevance. Olórí ibú ni yín, aláyé bàjẹ́ ni yín, erísì olè ni yín, olè olè. Kí bàbá Mohbad tiẹ̀ wà kówó jẹ, ṣe bóun ló bímọ, ṣe bóun ló tọ̀ sẹ́yìn lẹ fokó ẹ̀yin lẹ ẹ wá fẹ́. Ah, it's okay, I'm Jesus. Ẹ má bínú, mò ń bọ̀.
Olúfẹ́mi.
So kó wá jápò náà ló tiẹ̀ wá ń fòkú ọmọ rẹ̀ powó, ṣe bóun ló bímọ rẹ̀, òun lọ tọ̀ ewó ń tí yín. Gbaramídẹ́lẹ́rù, gbaramídẹ́lẹ́rù, abíndógun ò tó kọ olórí burúkú olófòfó dédé náà. Kí nǹkan mọ́ tí ìṣẹ̀lẹ̀ ẹ ti gbé accountability ni o, accountability ni o. Ẹ wá ṣàkà àfi bí ẹni tí ń ṣe ní Central Bank, ẹ̀yin náà wá ṣàkáǹtì gbogbo ntẹ̀ kò.